And what do we do best on Koiki Media? We say, bringing the world closer to your doorstep. Apparently, our soundtrack à ń ṣiṣẹ́ lé lórí the intro. Ó ní issue pẹ̀lú copyright. So a ti suspended for now the intro. So because every time tá a bá go live, ó ń fún wa ní some feedback tí kò dáa rárá. So ẹ ní gbọ́ intro yẹn for some time while we work on the new one. I dey pray pé lágbára Ọlọ́run, the new one will be ready very, very soon. Let's hope I can go live. Okay, I can't go live on TikTok for now, which is not too bad. At least I believe my last broadcast had issues with TikTok, but that's not a problem. So while we cannot do TikTok, we go back on Instagram. We always have ample of places tí ẹ ti máa gbọ́ wa. I'm sure pé gbogbo yín ti ń retí pé Koiki Media, where are you? Jẹ́ àtẹ ẹ̀gbọ́n wọn bó tẹ̀ jẹ́ fún 10 minutes. We know you are tired. We know that the work is not done yet. Everybody also have opinions and views. But under the leadership of Baba Akintoye, we stand, which is self-determination. So gbogbo náà la máa ṣàlàyé. So I can't go live until I have all the platforms fully ready to go live. So what I'm doing right now is just what I called pre-program. The desk is busy. Facebook is not live yet. Okay, we're live on the Facebook. Yeah, I can see myself. Yeah, we're live on the Facebook. So I believe I should join the two picture àwọn ọba wa méjèèjì tí kábíyèsí ta lọ rí lánàá nípa security. Má kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má bínú ẹ̀yin tí ẹ tẹ̀ láǹfààní àti get close, but it's just the beginning and there is still more that will happen in the course of Yoruba Nation. I always say gbogbo ọ̀ kì í ṣe ghost. Ẹ bá mi máa share program yẹn, ẹ̀yin tẹ́ máa kọ́ bá wa ṣe nìyẹn. Ẹ share program yẹn, kẹ́ bá wa sọ fáwọn èèyàn pé Ọláyọmí Kóìkì, èèyàn ti ọmọ Yorùbá Nation, èèyàn ti gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní Yorùbá Nation campaigners. We are not agitators. A kì í agitate fún kankan, campaigners ni wá. Ẹ̀tọ́ wa dẹ̀ ní tá à ń béèrè fún. Bẹ́ẹ̀ mo bá dẹ̀ béèrè fẹ́tọ́ ẹ̀, ó di dandan pé kó dá lóhùn. And ìtàdé ń béèrè fún kò mú jàdá ní rárá, bọ̀tọ́ bá ní àwọn fẹ́ yẹn náà, ok, but àwọn rò pé ó jẹ́ kó dé stage yẹn. So ẹ fún mi ní few seconds ká kọ̀ fi wrap up things and then we will start going into the broadcast slowly. Eléyìí ni ẹ̀yin náà máa fi sáré bá mi máa pín ètò yẹn, torí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà ni ẹ lè bá wa pín ètò wa kó lọ síbi tó yẹ kó lọ. Ẹ dẹ̀ mọ̀ pé lórí ìkànnì tiwa, in as much as ó jẹ́ káwa náà máa rí support owó lórí channel wa, but it is what it is. So channels wa kò fún wa ní support tá a fẹ́ in terms of the monetization, and that means that we have to work extra hard láti lè jẹ́ kí nǹkan bọ́ sí i. Ẹni tó ìtì mọ̀ pa wà live, torí pé Facebook wọ́n send the message wa sáwọn èèyàn. I don't know why they restrict us. Wọ́n fẹ́ yẹ káwọn èèyàn gbọ́ Kóìkì mọ́, torí pé Kóìkì ni ìkànnù gbòógì àwọn ọmọ tó ń sọ̀rọ̀ fún ìran rẹ̀. Kò dẹ̀ mú jàdá ní. You don't have to agree with what we do, but má dàrú, má dẹ̀ sọ pé kò ṣeé ṣe. That, I think, is something that I don't want us to say. Sunday Igboho visit Olugbon on security personal appeal on Tuesday. Blah, blah, blah. Met with the two prominent chiefs. Chief Sunday Igboho, popular known as, met with two prominent monarch. Bẹ́ẹ̀ni, àwọn monarch tí wọ́n jẹ́ monarch dáadáa ni bàbá pàdé ní àná. Akí gbogbo yàn. Àwọn kan sì wà ní on the road. Ilẹ̀ títì ilẹ̀ Yorùbá ó lágbára, ó ní agbára.
A dúpẹ́ pé kò sí any impact or any issues. Gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé as I am now getting. Gbogbo ẹ̀ náà ni a fi ṣàlàyé. Gbogbo ẹ̀ náà ni a fi ṣe níwọ̀n bá àlàyé díẹ̀ náà ni ráńpẹ́ kékeré. Ẹ ṣe ni ẹ bá pín ètò yẹn jọ. I am back again, as you all know. Ìyẹn ń ṣe àjèjì mọ́. If you see me yesterday, you know I'm in Africa. So you don't have to ask anything more than ẹ káàbọ̀. Ẹ̀yin lè máa béèrè pé kí ni mo mú bọ̀ láti ìlú òyìnbó. Bí èèyàn bá lọ ìlú òyìnbó, èèyàn máa béèrè pé kí ni a mú bọ̀. Èmi á dẹ̀ máa ní n tí mo fẹ́ mú wá òun ni freedom. Freedom for us, freedom for you, freedom for every sons and daughters of Yoruba. Òun ni mo mú wá fún wa. So ìyẹn ni ó dẹ̀ ṣe pàtàkì, ló ṣe kókó, because n tí mo mú wá láti ìlú òyìnbó òun ló ń pè ní freedom, freedom. And freedom ò ń ṣe free. You don't get it for free. Sacrifice. Ẹ gbogbo àwọn èèyàn wa tó wá lánàá, sacrifice. Ẹlòmíì kò jẹun, ẹlòmíì ò fi nǹkan sẹ́nu, sacrifice. That is all what everyone has done yesterday. Sacrifice yẹn pọ̀ gan. Kọ́lọ̀ wá dé ládé láìpẹ́ láì jìnnà kí a lè rí. Let's start the Twitter space. Àwa play anthem and we just àkọ́ni conversation ni. We have not come on a full broadcast, but just kakọ engage in as much as we are tired. How many people knows how ibi tá a wà lẹ́nìí, Yorùbá Nation Mega Rally dé kí la wà lẹ́nìí? Ẹni tó bá ń follow Koiki Media, mo fẹ́ rí comment section yín. Dé kí la wà lẹ́nìí nínú Yorùbá Nation Movement, ìyẹn rally tí bàbá ní ká máa ṣe lọ, dé kí la wà lẹ́nìí? Gbogbo ilé náà, it's part of ntí gbogbo wa láti mọ̀. Lára àwọn days àṣekán lánàá nílùú Ọ̀yọ́, ó gbayì, ó gbẹ̀yẹ. Adúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn tí wọ́n connect pẹ̀lú wọn. Dé kí la wà lénìí? Ta ló mọ̀ kó wá sọ dé kí la wà lénìí? Mo ti rí comment èèyàn kan, so that means pé gbogbo ẹ̀yin tẹ́ ń follow Yorùbá Nation, ẹ follow ẹ̀ dáadáa o. Tẹ́ bá ń follow ẹ̀ dáadáa, ẹ má bínú pé the phone is in portrait and not in landscape, nǹkan mo fẹ́ kẹ́ rí. We stand with Ìgbòho. Mo ṣẹ̀mí lè wá láti London. Èèyàn kan tẹ̀ tí fi gbà lọ́wọ́ mi ó, Mr Koiki, T-shirt yẹn, à onírọ̀ o. So mo kẹ́ èèyàn wa dé kí la wà lénìí ká tó play anthem. Èèyàn méjì péré ló mọ̀. Èèyàn kan tẹ̀ sọ pé a wà ní day 30, pé oṣù kan la ti ṣe nínú rally tó ní ká máa ṣe. Àwọn grandma gan mọ̀. Èèyàn kan ní day 42, àwọn kan ní 43. Èwo la máa wá múnú ẹ̀ báyìí? Day kí la wà lénìí? Tó bá jẹ́ pé à ń fi ẹ̀mí a fi ń bá ìrìn àjò yìí lọ, tó ń ṣe pé à ń ṣe pé à kárí mi, àbí pé bóyá tí Koiki bá wà live, àbí tá a bá ti rí Ìgbòho, Ìgbòho ṣáà dé kí lọmọ Yorùbá wà lénìí nínú ètò rally tó ní ká máa ṣe? Kò ń ṣe tí ká máa ó jẹ́ ká máa kọ́ síbì kan ni. À ń bọ̀sibọ̀sí wọ́n ní network yẹn bad. Bí ẹ ṣe máa fún wa lówó náà ní ká tún increase the network wa. Elon Musk ti ní ẹ̀ẹ́dí sọ̀rọ̀ ẹ̀jọ̀. Mo gbọ́dọ̀ dìde lórí ìjókòó. Ẹ ló bá mi bàbá ẹ̀mí alágbára mo ọmọ àwọn láìpẹ́ àwọn kúrò lórí ìjókòó rẹ̀.
Constant information is coming, constant report. Èwo la tẹ̀ ń lò ní bíbá ṣe Instagram? Ẹ má bínú, èèyàn wa. So I'm being updated. Àwọn tó gbà á, èèyàn kan ní day 30 láwà. Ṣé that means pé 30 days láti ṣe nínú Yorùbá Nation campaign rally tí bàbá ní kájọ máa ṣe? Nínú àwọn rally yẹn, mo ṣe nu London. Nínú àwọn rally yẹn, àṣẹ lánàá. Ẹ ṣé gan ni gbogbo ìyá wa Beauty àmọ̀ pé Grandma Fúnmilọ́lá Bello, mo rí ẹ. Ọlákúnlé mo dá mọ̀ lánàá. Ah, Ọlákúnlé ó fresh, ó dẹ̀ ló wà nù Nàìjíríà. Irọ́ ló pa, ó sínú Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló wà. Ah, tẹ bá rí Ọlákúnlé lánàá, ó ń dán ṣùbùṣùbù ni, ó ń dánjú èmi gan tí mo wà ní London lọ. Mo kí ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí Twitter Space. Now I'm being settled down, we can go. Mo kàn fi make sure pé because gbogbo program tá a bá ṣe, à ń rówó lórí ẹ̀ lórí YouTube. Ọlákúnlé, kí ni Yorùbá ní kí ni àṣírí ẹwà rẹ? Àwọn ọmọ Yorùbá fine gan. Mo rí gbogbo àwọn ọmọ Yorùbá lánàá, fine fine people. Ẹ òjíṣẹ́ Olódùmarè, mo rí yín. Ẹ má bínú, network yẹn, òjò rọ̀ látàárọ̀. Adẹ̀dúpẹ́ pójò ká wa mọ́ lánàá bọ̀. Nígbà táwa fi parí, òjò wa rọ̀. Kí ni mí nínú òjò? Gbogbo ilẹ̀ tutù. Adúpẹ́ àmọ́ lóore gbogbo èèyàn náà la máa kí. Ọlákúnlé ní àṣírí ẹwà wọn ní self determination. Tó bá ti ń pe self determination, ààrẹ á máa wálẹ̀. Saint Offering TV, ẹ ṣé gan ni. Gbogbo ẹni tó bá rí mi lánàá, ẹ nawọ́ sókè. Gbogbo ẹ̀ náà la máa sọ̀rọ̀ lé lórí. Mo kí gbogbo èèyàn wa, gbogbo wa pátá la ṣiṣẹ́ dáadáa. Ẹgbẹ́ kan ló gbé wa lọ lánàá tó represent lára ìran Yorùbá. Ẹgbẹ́ ńlá ni wọ́n, ẹgbẹ́ ńlá ni wọ́n. Ọlọ́run jẹ́ kí gbogbo ẹgbẹ́ tó ń support Yorùbá Nation kó bàjẹ́. Ẹ ṣé gan ni. Now tí mo ti set dáadáa, tí gbogbo nǹkan dẹ̀ ti tò, a sí live lórí Koiki Media again. A ṣe ní issues pẹ̀lú Koiki Media, massive issues, big issue, but lágbára Ọlọ́run, à ń try láti resolve problem yẹn. It might take some time. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, ẹ make sure pé follow gbogbo platforms tí mo ti ń ṣe broadcast. Koiki Media personally is not working. A sí lórí Mixlr. Mo ò lè máa san one month ká máa struggle fún the next month. So yẹn mo ṣe sọ fáwọn èèyàn pé ẹ jọ̀ọ́, ẹni tọ́lọ́run bá bò láṣìírí, ẹ jẹ́ ká ra one year ká san, so that ọkàn tèmi náà balẹ̀. Kò ń ṣe every month a máa máa wá owó yẹn lè kéré, but tá a bá lówó yẹn, ó pọ̀ lójú tèmi. So at the moment, the Mixlr is not working. Yorùbá Nation la fẹ́. Mo kí ẹ. Ok, ìyá wa Fúnmilọ́lá Bello, wọ́n ní Kóìkì, mo láǹfààní àti rí ẹ bó tẹ̀ rí ni mò ń wẹ̀ náà kán báyìí, ó ta mọ́. Kí ló tún ṣe Instagram tó tún ti sáré gbé lọ́nà àbí báwo? Àìsí ṣe one hour náà, kí ló ṣẹlẹ̀? Àbí bíi network, ó lè jẹ́ network. Òjò yẹn ń rọ̀ látàárọ̀, ó ti padà. Alright, so ká má lọ púpọ̀, ẹ mọ̀ pé à ń kánjú ní bíbá, a máa máa ṣe ní díẹ̀díẹ̀ ní ká lè dé ibi tá à ń lọ. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa láyọ̀ tí à ń pè ní Koiki Media. Ẹ jẹ́ ń tan àwọn gadget tí wájú lọ́hùn ká lè máa fi rẹ́ nǹkan. Mo kí gbogbo wa. Ah, kò sí iṣẹ́ tó easy. Mo yàn yín tí ẹ wá láti ọ̀nà tó jìn tó jìn báyìí, bí ẹ ọ̀nà tó jìn tẹ́ ti wá yẹn, mo yìn yín. Ah, àwọn èèyàn ń gbìyànjú lórí títì tó dáa nílẹ̀ Yorùbá. Títì ò dáa, títì ò dáa rárá, títì yẹn ò dáa. Alright, let's play the anthem and let's kick out because ọ̀rọ̀ ta fi sọ pọ̀ díẹ̀. Mo dẹ̀ fẹ́ ṣàwọn àlàyé kéékèèké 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 kéékèèké, torí pé bó ṣe bí ṣe máa ń sọ lórí ìkànnì wa níbí báyìí, àlàyé òun ló lè deliver wa, even if anything tó bá máa ṣẹlẹ̀. Àlàyé, ẹni tó bá dẹ̀ gbọ́ àlàyé, ah, irọ́ àsí lórí Koiki Media. Sókè ni mo ń lọ sórí Koiki Media fún sóyẹ kí n padà sí kí n wà lórí WD76. Àlàyé ṣe pàtàkì, ó ṣe kókó. Mo rí ìyá àdí àgbà lánàá, mo rí ìyá Jagun lánàá, mo rí bàbá Èkìtì lánàá, mo rí Masbi lánàá, mo rí Mr Wisdom. Ta ni mo tún rí lánàá? Ah, èmi àti Saheed rẹ ní òun mọ̀ pé máa wà ń bẹ̀ mọ́ ní ká rọra ṣe ló kú ọ̀rọ̀ náà, àbí àpáwà tí a lè wọlé, tá a lè wọlé ní bẹ́ẹ̀ ṣe ń wọlé báyìí. So mo kí Saheed rẹ, mo kí gbogbo èèyàn, gbogbo èèyàn náà máa kí. Now I believe we're good to go. So we're good to go, I guess so. Kọ̀tí bá ti bẹ̀rẹ̀, mo ní lè gbó screen mọ́, àkọ́ máa monitor comment section ni. Fídíò sì máa jáde tó pọ̀. Drone footage ò tí jáde, wọ́n ń ṣiṣẹ́ lé lórí the drone footage. Ìyẹn la ṣe ní ẹran iléeṣẹ́ yìí lọ́wọ́ ẹ ó yẹ gbé proper vehicle débẹ̀ lánàá ni, but a dúpẹ́ pé ìwọ̀nba tá lò, a gbìyànjú, a gbìyànjú. Ẹ jẹ́ n change background ẹ níbí báyìí. A gbìyànjú gan, but it is what it is. Media need owó. When I am watching you live, Koiki Media TV, but you see that is not working. Ah. Ibi bí táyì tí wò mí nìyẹn. People are watching me from different places. Orí Facebook, kí àwọn tó wá wà lórí Instagram kọ́ kí ni kò sọ. So people watch me on different platforms and different places. I believe this should be good now. Let's see. Mo fẹ́ change background mi fún àwọn tó wò mí lórí Facebook. Okay, Instagram yẹn cut out. I'm not sure why. I don't know. It keeps cutting out, so màá fi lẹ̀ nìyẹn, mo lè jẹ́ kó stress mi. Alright, okay, mo lè lọ ṣe, kí n kúkú lọ ṣe Rumble, kí n kúkú ṣe Rumble lórí ẹ̀. Ìyẹn kúkú náà make sense. Ẹ̀hẹ́n, gbogbo àwọn pictures àwọn bá yẹn ti set ní ẹ̀yìn mi dáadáa báyìí, so ká kúkú ṣe Rumble. I believe that is better. Mo kẹ́yìn àtàwa gbogbo ọmọ Yorùbá Nation, no retreat, no surrender. À ń tẹ̀síwájú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa, ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àmọ́ àwọn òyìnbó wọ́n fẹ́ ká jẹ́ ògo adúláwọ̀. Àwọn Fúlàní wọ́n fẹ́ jẹ́ ká jẹ́ ògo adúláwọ̀. Àwọn gómìnà wọ́n fẹ́ jẹ́ ká jẹ́ ògo adúláwọ̀. Àwọn olóṣèlú wọ́n fẹ́ jẹ́ ká jẹ́ ògo adúláwọ̀. Àwọn ọba kan wá, wọ́n fẹ́ jẹ́ ká jẹ́ ògo adúláwọ̀. Gbogbo àgbáyé wọ́n mọ̀ pé bíran Yorùbá bá dá dúró, tá à ń sọ èdè kan náà, tá à ń ṣẹ̀ṣà kan náà, tá à ń ṣe gbogbo ẹ̀ ní ètò èdè Yorùbá, èdè babaláwa, bọ̀wọ̀ fẹ́ jẹ́ ká jẹ́ ògo adúláwọ̀. Kí la máa wá ṣe? Kí la máa ṣe? Kí la máa ṣe tá a máa fi jẹ́ ògo adúláwọ̀? Ṣá máa wà nínú Nàìjíríà lògo wa máa yọ, àbá máa kúrò nínú Nàìjíríà ògo adúláwọ̀?
Tá a bá pẹ́ sínú Nàìjíríà, títí tẹ́ ń drive yẹn kò ní ṣeé ṣe, àdẹ̀ní rí ògo adúláwọ̀. Bàbá wa nínú Nàìjíríà, àní rí ògo lò nítorí pé kò sí hospital. Ògo adúláwọ̀. Mo ní tá a bá wà ní Nàìjíríà, àní rí economy tó ń ṣiṣẹ́, àní rówó ná. Ògo adúláwọ̀ ní jáde. Mo ní tó bá fẹ́ràn Yorùbá, wàá support Yorùbá Nation kó lè bá jẹ́ ògo adúláwọ̀. Tó bá wà ní school, tó lọ kọ́ṣẹ́, tó ṣe tán, ò ní rówó láti dálé iṣẹ́ sílẹ̀, ò ní rí ògo adúláwọ̀. Mo níṣẹ́ tá a bá ń pẹ́ nínú Nàìjíríà, ògo wa máa fà á, wa máa fà á, wa máa fà á. Wọ́n ò fẹ́ jẹ́ kí ògo ọmọ Yorùbá obìnrin, ògo ọmọ Yorùbá ọkùnrin kó máa shine bíi tàwọn ògo ti Germany, bí ògo ti Amẹ́ríkà, ògo ti Japan. Ògo tí ọmọ Yorùbá ń kọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n fẹ́ jẹ́ kó wà ní subjugated. Ní bàbá Akíntóyè ṣe sọ pé self determination ó máa fún wa ní ògo adúláwọ̀. Ìdí tá a ṣe jáde lánàá òun ni pé a fẹ́ ògo adúláwọ̀. Báwo la ṣe máa rí ògo nígbà tí kò sí security? Ògo adúláwọ̀. Àwọn ọba wa ní right láti sọ pé àwọn fẹ́ báyìí, àwa náà ní right láti sọ pé a fẹ́ bẹ́ẹ̀, torí pé ògo adúláwọ̀. Ṣé 2027 lè ṣiṣẹ́ tó máa fún wa lógo? Kò lè fún wa lógo wa, nítorí pé right wa kò lè sí nínú 2027. Ògo adúláwọ̀. Èní ló jẹ́ day 43 tí a ti ń ṣe Yorùbá Nation bí wọ́n ní ká ṣe máa ṣe ògo adúláwọ̀. Àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn àti gbogbo ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà àti YSDM, wọ́n kó gbogbo ọmọ Yorùbá lánàá, wọ́n lọ ṣe day 42 lọ́dọ̀ bàbá wa Aláàfin Ògo Adúláwọ̀. Nígbà tá a gbéra níbẹ̀, a tẹ̀síwájú, a tẹ̀síwájú, lábá gbọ́nà sọ́nà, ọkọ̀ ń lọ, ọkọ̀ ń lọ, ọkọ̀ oríṣiríṣi, àtọkọ̀ ńlá, àtọkọ̀ kékeré. Àsọpọ̀mọ Ìjẹ̀bú leléyìí, àsọpọ̀mọ Èkó leléyìí, gbogbo ọmọ Yorùbá wọ́n kóra wọn já, wọ́n lọ sọ́dọ̀ bàbá wa ní òkè lọ́hùn-ún ní Ògbómọ̀ṣọ́. À, ọ̀nà yẹn ò dáa, ọ̀nà yẹn ò dáa, ọ̀nà yẹn ò dáa. Wọ́n fẹ́ jẹ́ kárógolo kó máa wọ Amẹ́ríkà, five five lane train, gbogbo a máa ṣiṣẹ́ arìnrìnrìnrìnrìn, àgbẹ̀ ń dùn àwọn kan, mọ́tò break down, nítorí pé wọ́n fẹ́ jẹ́ kẹ́ rí ògo adúláwọ̀. Nígbà tá a padà débẹ̀, a rí bàbá wa, bàbá wa Olúgbọ́n ọ̀fìlégbọ́n tí mo ṣí fìlà fún, bàbá dáadáa. Wọ́n ní Kóìkì àwọn fẹ́ 2027. Àwa ní bàbá, self determination la fẹ́, àwọn ò fẹ́ 2027. Ògo adúláwọ̀. Bàbá dáadáa, bàbá lálùbáríkà. Bí bàbá bá wọ London, mo ní bàbá máa pè mí. Bàbá fi wọn lánàá. Àwọn kan tún ní ṣé Ìgbòho dé ọ̀dọ̀ Aláàfin? Bàbá mi, kábíyèsí o, èmi wà níbẹ̀. Kò ń ṣe pé wọ́n sọ fún mi, àmọ́ tọ́mọ Yorùbá ò bá rí fídíò tó rí píkṣọ̀, wọ́n ní olóyè ọ̀dọ̀ Aláàfin, bàbá wa Ọ̀wọ́adé. Àmọ́ sẹ́, nígbà tó máa fi dìrọ̀lẹ́ yìí tí mo sùn tí mo jí, torí pé mo fẹ́ jẹ́ kọ́mọ Yorùbá mọ̀ pé olóyè débẹ̀, àfi píkṣọ̀ síta. Ṣé ẹ ti rí i pé olóyè lọ́dọ̀ bàbá ẹ̀? Ògo adúláwọ̀. Ṣé wọ́n fẹ́ rógolo? Mò ń bí gbogbo ọmọ Yorùbá, ṣé a fẹ́ rí ògo lò? Ṣé a fẹ́ rí ògo wa lò? Àwọn èèyàn wá láti ìpínlẹ̀ Kwara, àmọ́ wọ́n rí ògo lò. Ògo adúláwọ̀. Àwọn èèyàn gbéra láti Kogi. Kogi ní nǹkan tó pọ̀ rẹpẹtẹ. Bó o bá rántí, níbẹ̀ ni Àjàòkúta ń bẹ. Mo rí àwọn Micra kéékèèké, ìmíì kò jẹ́ kó wà lórí títì ní ìlú Ìbàdàn, àmọ́ tó bá jẹ́ pé Àjàòkúta ń ṣiṣẹ́, a máa rí mọ́tò produce. Ògo adúláwọ̀. Àwọn èèyàn gbéra láti ìlú Oǹdó. Omi tó ń bẹ l'Oǹdó State, àmọ́ kò wúlò fún wa nítorí pé wọ́n fi jẹ́ ká rí ògo adúláwọ̀. Àwọn bàbá Èkìtì gbéra, wọ́n gbéra, wọ́n sọ̀kalẹ̀ láti ìlú Èkìtì, àmọ́ tá a bá lọ wọ Èkìtì lénìí, àwọn tó ní PhD pọ̀ rẹpẹtẹ, wọ́n rí ògo lo, POS ni wọ́n fi ń ṣe. Ògo adúláwọ̀.
Tá bá lọ sí Ọ̀ṣun, góòlù pọ̀ rẹpẹtẹ, àmọ́ ní ọdún 8 Buhari, gbogbo góòlù ọ̀hún ló ń lọ ìlú òyìnbó, ó ń lọ Saudi, ó ń lọ Philippines, ó ń lọ síbí. Àmọ́ ọmọ Ọ̀ṣun State inú òun fẹ́ Yorùbá Nation, orí 2027 lòun fẹ́. A ní kó jẹ́ ká wò ó, kò sí security. Àmọ́ nínú pé kò sí security, wọ́n ń kó góòlù lọ́ṣun State, wọ́n ń kó lọ ìlú òyìnbó. Ọmọ Ọ̀ṣun State fún rẹ̀ kò lè wọ bàtà dáadáa, ó wọ bọ́s kọ́nà kò yẹ wò torí pé kò mọ̀ pé ó yẹ kó rí ògo adúláwọ̀. Kábíyèsí ẹ ẹni sùúrù báyìí o, báyìí o. Ògo adúláwọ̀. Àwọn ọmọ Yorùbá tó fẹ́ ògo ni wọ́n ń pè pé máa báṣẹ́ lọ, ògo adúláwọ̀. Yorùbá Nation, no going back. Ha. Mo kí the emeritus Professor Adebanji Akintoye. Bàbá Kẹ́mi Ọláògùn, èyí lẹ máa kó adélẹ̀ lérí. Wọ́n ní Koiki, you are now a musician. The way you are taking this evening is very fantastic. Ẹ ṣé gan. Bàbá Akíntóyè, mo kí yín, daddy, grandpa. A lot of ọmọ Yorùbá wà worried. Àgbà tí ń dé. Àmọ́ mo wá ń gbọ́ nínú ìrìn àjò tá a rìn lánàá, ó fẹ́ mọ gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀. Àmàdé bẹ̀ yẹn. Mo kí Professor Adébánjí Akíntóyè. A ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ, kò fi wá ṣeré. Bàbá náà, ọmọ Yorùbá, ẹ máa tẹ̀síwájú. 35 page manuscript ni bàbá kọ láti jẹ́ ká lọ máa fi bá ọmọ Yorùbá sọ̀rọ̀ pé a fẹ́ dá dúró. Nígbà tí bàbá tún kọ yẹn tán, bàbá tún jáde, bàbá tún wá kọ The Good News Path to Prosperity. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa, torí in tó máa ń ṣẹlẹ̀ láàrin wa ni pé a máa ń wò pé ẹni tó ń sọ̀rọ̀ ẹ, ìwọ ló ń sọ, àwa làwa mọ̀ gbọ́. Irọ́, ìgbà míì ẹ̀ mọ̀ gbọ́. Mo sọ́rí gan. Mo ní nígbà míì sẹ́ ẹ kì í mọ̀ gbọ́, torí pé gbígbọ́ yín yẹn ó yàtọ̀. Ìdí tá a ṣe ń sọ pé lórí ìkànnì yóò, èmi máa yọ ẹ̀mí ẹ̀ sórí ẹ̀mí ẹ̀ tó ń connect mọ́ Nàìjíríà yẹn, máa yọ. Mo kí bàbá wa Professor Akintoye. Mo ní tí bàbá mọ̀ ṣe jù ni pé wọ́n fún wa ní guideline of ìrìn àjò Yorùbá Nation. Bàbá gbélé gbogbo wa lọ́wọ́. Bàbá ṣe ètò pé bí Yorùbá máa di country. Ok, máa edit ẹ̀. Wọ́n ní kò ń ṣe Sunday Adéyẹmí, kò ń ṣe Adé àbí the title is Sunday Adéyẹmọ, not Sunday Adéyẹmí. I edit ẹ̀. Ẹ ṣé gan ni, I edit ẹ̀. Akíbàbá kan, bàbá ara tó mọyì ọmọ, kò fi wá ṣeré, bàbá ara tó mọyì ọmọ. Tó bá sì wà lára àwọn tó sọ pé Ìgbòho ò rí bàbá wa lánàá, bàbá wa dáadáa, bàbá wa Aláàfin tèní nọ́mbà 46, torí pé ẹ tètè rí àwòrán tí a bá ti sọ, A kì í sọ pé kò rí bẹ́ẹ̀, a máa débẹ̀. But a kọ́kọ́ gbọ́dọ̀ kí bàbá Akíntóyè, bàbá tó gbé ọpọlọ kalẹ̀, bàbá tó mọ̀ pé tá a bá gbé ìrìn àjò yìí dání, ọ̀pọ̀lọpọ̀ nǹkan á máa jẹyọ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan á máa jẹyọ nínú ẹ̀. Lára àwọn nǹkan tó ń jẹyọ nínú ẹ̀, òun náà ni pé a fẹ́ security, òun náà ni pé self determination kò ní ṣe ń ta máa sọ pé ìtorí pé àwọn kan fẹ́ 2027, àwa máa wá náà fẹ́ self determination yẹn mọ́. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa, ẹ farabalẹ̀. Kò síjà, kò sí èbú, àlàyé òun ló need ká ṣe. Mo dẹ̀ mọ̀ pé tẹ bá dúró de gbogbo ohun táwọn èèyàn fẹ́ sọ, ẹ fẹ́ gbọ́ ohun tí Kóìkì fẹ́ sọ, torí pé Kóìkì, ẹ mọ̀ pé Kóìkì ti sọ pé sẹ́ òun ni the last man standing lórí ìrìn àjò yìí. Ṣó sì rí bẹ́ẹ̀? Kò yí padà. Ẹ má bínú, kámẹ́rà pọ̀, sòtá bá ń gbójú báyìí torí wọ́n lójú lọ́wọ́ wà torí wọ́n á pé nígbà tó fẹ́ sọ̀rọ̀ yẹn ṣe pé gbójú lọ báyìí. Ọmọ Yorùbá nìyẹn o. One, two, three, four, five, five phones wà níbí báyìí, laptop wà níbí báyìí. It would have been good tó bá yẹ pé laptop yẹn náà fèsì báyìí, màá kọ̀ fèsì gbogbo yín báyìí, but apparently tẹ bá wò ó bí laptop yẹn ibi tó ń dúró lé ṣẹ́rí, that's the laptop. Lọ́hùn torí pé kò fi jẹ́ ká mọ̀ pé irọ́ lòun pa, mo mọ̀ yín ni. So and we have the Twitter space and mo dẹ̀ ń record eléyìí. Ẹ kọ́kọ́ ẹ fún wa ní support àti sọ fún yín kárí owó lò bí media. A ní afẹ́ owó tó pọ̀, a ní afẹ́ lọ gba studio, ẹ má fún wa lówó studio, but ẹ fún wa lówó tá lè fi project nǹkan jáde. Mo ní mi, èmi máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀, kò forget about Nàìjíríà. Ṣé níbi tí mo lọ lánàá yẹn nílẹ̀ Yorùbá lánàá tó dùn bíi sweet, àmọ́ apààyàn kíyàn tó gbé 50 years old, ẹ̀mí èèyàn lè last nínú Nàìjíríà yẹn before 50. Ẹ̀mí ẹ̀ bá last by 50 years old, á jẹ́ pé by the grace of pé Elédùmarè ni a máa débẹ̀. Ìgbòho ló pè mí lẹ́ẹ̀kan, ẹ mo kọ̀ gbọ́ náà ni, ẹ olóyè ló pè lẹ́ẹ̀kan. Bàbá Akíntóyè, we love you and we appreciate you. We are grateful to have somebody like you to guide us on the journey of the quest to self-determination. Mo kí gbogbo èèyàn wa, ẹ má yẹ kí n máa dárúkọ tó ra ti wọnú ètò bọ̀, ẹ má sá lọ bẹ́ẹ̀ sá lọ náà, máa kí yín tí ó máa rí gbogbo comment yín later. Mo ti edit ẹ ṣé gan ni bàbá mi Samuel, kò sẹ́ni tó gbọ́n tán. Ìyẹn la tún ṣe lọ bá bàbá wa Ọba Olúgbọ́n. Ẹ̀yin náà gbọ́ Olúgbọ́n of Orílẹ̀ Gbọ́n. Bàbá sọ ẹ̀dùn ọkàn tiwọn, àwa gbé tiwa náà lọ bá wọn, gbogbo ẹ̀ la máa ṣàlàyé. Torí gbogbo tó ṣẹlẹ̀ lánàá, a dúpẹ́ fún bàbá Akíntóyè ni. Tí bàbá ọba bẹ̀rẹ̀ Yorùbá nation pé a fẹ́ Yorùbá country, pé a fẹ́ dá dúró, ṣé àlàǹfààní àti débi ta dé yìí? Ìbéèrè ni o. Àwa kan ní support politics, àwa kan dẹ̀ sì máa support wọn in the hope pé nǹkan kan máa jẹyọ nínú ẹ̀. Ìrọ̀lẹ́ ló wà ń bẹ̀. Gbogbo àwọn olóṣèlú pátá, gbogbo ẹni mo sì fi ń sọ, we want to engage them, but irọ́ ni gbogbo wọn pa. Kò sí kankan tó bad in engagement, but báwọn olóṣèlú máa sọ fún yín pé a máa jàǹfààní Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tuntun ẹ̀dànù lálẹ́, irọ́ ló wà ń bẹ̀. Gbogbo ẹni mo sọ. 20 years is more than enough to have developed in tí mo rí nígbà tá à ń drive lánàá from one point to the other. 20 years. Bọ̀wọ́ lè ṣe nítorí pé Òyìnbó, bí mo ṣe sọ, òyìnbó ò fẹ́ jẹ́ kí a rí ògo wa lò. Simple as that. Òyìnbó ò fẹ́ jẹ́ kí a rí ògo wa lò. Simple as that. Torí tóyìnbó bá jẹ́ ká rí ògo wa lò ní, àá ti rí ògo yẹn lò nínú Nàìjíríà. A dẹ̀ lè rí ògo lò nínú Nàìjíríà nítorí pé Nàìjíríà ò kì í ṣe ìlú tó kó gbogbo ìlú, kò ń ṣe country. Ẹ mú ẹ̀yà oríṣiríṣi, ẹ kó wọn papọ̀, ẹ wá ní ẹ fẹ́ jẹ́ kí development wá síbẹ̀. Bá irọ́ lẹ pa, kò lè ṣẹlẹ̀. Mo ní irọ́, irọ́, irọ́ bá irọ́ lẹ pa, kò lè ṣẹlẹ̀. Bọ̀ kí ló lè ṣẹlẹ̀ ni pé ká gbé ìgbésẹ̀ pé bá ṣe máa jáde kúrò ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin ìyá dáadáa, wọ́n níbi tọ́bìnrin bá wà, adùn ní. Ìyẹn ni ká dúpẹ́ fún ìyàwó bàbá Akíntóyè pé at the last minute tí ìyá yẹn máa yọ brẹ́tẹ̀, ó sàn kan fún bàbá Akíntóyè. Ẹ ti gbàgbé, ó ní gbogbo ọ̀nà tó bá gbà, ẹ bá yọ gbogbo àwọn ọmọ Yorùbá kúrò nínú Nàìjíríà táwa yìí. Adé Palace lánàá, mo rí àwọn olórí, mo rí olórí, mo rí pé yes, adùn ń bẹ níbẹ̀. Mo ti gbọ́ oríṣiríṣi within just 12 hours, torí kò tí ó ṣe fi pé 24 hours or ó ti pé 24 hours, but a sì máa débẹ̀, and I'm going from one place to the other. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Àkọ́kọ́ níbẹ̀ ni pé Bàbá Akíntóyè stand for one thing and one thing only: self-determination. And self-determination kò ń ṣe dandan yẹn, gbogbo èèyàn kan ló máa accept ẹ̀. Even àwọn ọba wa lè máa accept ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n lè máa accept ẹ̀, àwọn olóṣèlú lè máa accept ẹ̀, bọ̀ pé bàbá Akíntóyè o, àtọmọdé yẹmọ o, àtàwọn tá dúró tì wọ́n lẹ́yìn o, self determination la dúró lé lórí. Báwo ni self determination ṣe fẹ́ wá jáde? We just have to rewind a little bit, torí pé many people, ah, wọ́n ti ṣe passport, ta ló ní right? Ta ló fún wọn ní right? Wọ́n gbà pé self determination, ta ló fún wọn ní right pé kó lọ sọ fọ́ba bí a fẹ́ security? Wọ́n gbà pé it's still part of self determination. Ah, ẹ máa compromise. Ah, tẹ bá ti bá wọn sọ̀rọ̀, torí gbogbo èèyàn fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, ẹ̀ lè mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. But ibi tó kọ́kọ́ matter sí ni pé the right of the Yoruba people must be respected. Pàfi kúrò ní Nàìjíríà. Bẹ́ẹ̀ni, Nigeria is a compromise of multiple countries. Ìyẹn ni the first ẹ̀tọ́ wa, priority nìyẹn. The ẹ̀tọ́ yẹn pé a fẹ́ kúrò ní Nàìjíríà, wọ́n ò gbọ́dọ̀ fi jẹ wá níyà. No matter who is running for that or who is campaigning or ẹni tó bá tẹ̀ sọ pé the least person, kò sẹ́ni tó ẹ̀rù gbọ́dọ̀ máa bà. In a normal sane society, people are campaigning in Scotland. Àwọn èèyàn máa ní Koiki ó máa ń gbàgbé máa bá wa sọ Scotland. You live in the UK, you are a journalist. There are people in Scotland that doesn't want to be part of the union anymore, and who are there any reason to be scared of anything. Process tó máa fi ṣe òun ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, and that's exactly what they're doing. They gave them the opportunity in 2014, but Britain tó ń pè ní England, tó ń pè láwọn English, àwọn Gẹ̀ẹ́sì, wọ́n máa ń yí nǹkan padà ni. Ẹ ṣé gan ni. Self-determination is our own choice. Choice bàbá wa talọ́bá lánàá, farabalẹ̀ kẹ́ gbọ́ bíbáyìí. Choice tí wọ́n ní pé kí Tinubu lọ ṣe second term. Choice tí wọ́n nìyẹn, kò ń ṣe choice bàbá Akíntóyè.
Does that mean we will have issues with Baba Olugbon? No. He made his own choice known to the public. Kò ń ṣe tó bá yẹ kó wọ́n sọ ní kọ̀rọ̀ tẹ́yìn ògbọ́n kọ́. Tó bá jẹ́ pé inú kọ̀rọ̀ lọ ti bá wa sọ pé choice táwọn fẹ́ yo èyí làwọn dúró lé lórí. Can we impose our choice on them? We can tell them our own choice, but they cannot also impose their choice on us. Ìyẹn ò mú jà dání, kò mú conflict dání, but in tó mú conflict dání ni pé ẹ fún wa ní ètò ààbò, we want security. Ṣé wọ́n fẹ́ security? Èmi wà ní ilẹ̀ Yorùbá lánàá, tó bá fèmí nìkan sílẹ̀, ṣé mo lè dárìn pé kí n gbéra láti ibi tí mo wà yẹn, láti Ògbómọ̀ṣọ́, kí n tún ní mò ń lọ Kwara? Tó bá jí mi gbé ńkọ́? Àbó mọ̀ pa jí mi gbé wà níta? Ṣé o mọ̀ pé títì part of security ni? Títì tó ṣiṣẹ́, because títì tí bá ń ṣiṣẹ́, ajínigbé tó fẹ́ jí ẹ gbé bóyá ó máa kọjá lára 80 miles an hour. Ẹ mọ̀ pé reason tó ṣe ń jí yín gbé òun ni pé títì tó bá slow down, ajínigbé wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn tó fẹ́ jí ẹ gbé, tó ń pè náà Fúlàní. Wọ́n lè impose choice tí wọ́n láwa lórí, but wọ́n ní right láti sọ choice wọn. A máa débẹ̀, mú ń bọ̀, má sá lọ. Mo kí yẹn káàbọ̀ sórí ètò. Àlàyé ló ń ṣe níbí báyìí. Ibi báyìí ò ń ṣe ẹ ọkọ̀ lọ gbọ́ beer parlour conversation. Ìyẹn ló ṣe ń pè ní Koiki. Àwọn èèyàn ń pè mí lánàá, Koiki Media bringing. O gbọ́dọ̀ mọ slogan yẹn. Gbogbo ẹni tó bá ń tẹ̀lé mi, tẹ̀ bá ń tẹ̀lé, mo ní èmi, mo ní tó lóye bá ń bọ̀, àjọ máa wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ni. Mo ti sọ yẹn, kò ń ṣe kínní. Bẹ́ẹ̀ ni, that is bàbá wa kábíyèsí. Mo ní tí kábíyèsí bá wọ London, wọ́n máa pè mí láti airport, bàbá mi Olúgbọ́n. Ẹni pé a ní bàbá wa ni, torí a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ. But bàbá choice is different from ọmọ's choice. But lórí choice kan, àjọ dúró lé lórí. Ilẹ̀ Yorùbá ò ní ààbò. Ẹ̀hẹ́n. Ah, Koiki, a gbọ́ bàbá wa Olúgbọ́n, wọ́n ní Bọ́lá Tinubu for up to 2031. Choice ti bàbá nìyẹn. Lóòótọ́, ẹ rí kámẹ́rà, ẹ rí fídíò látọ̀dọ̀ Aláàfin, ẹ kò ń ṣe choice tiwa náà. Ohun mi kí n broadcast ẹ̀ bam, kí bàbá mi Aláàfin bá mi sọ̀rọ̀ bó mo wà níbẹ̀. Ní tí mo kàn lè sọ nìyẹn. I cannot say anything more than pé kábíyèsí ẹ bàbá mi ni. Gbogbo àwọn bàbá wa ní a lè disagree pẹ̀lú wọn nítorí pé a pè wọ́n, wọ́n dá wa lóhùn. But nígbà tá náà ń bọ̀, wọ́n ò yọ ọ̀sẹ̀ pé ká má wà. Ẹ mọ̀ pé tó bá yẹ pé bàbá ní ká má wà lánàá, ẹ máa jáde o, máa jáde o, máa jáde fún bàbá pé ẹ a fi wá sí palace. Àwa ẹgbẹ́ ọmọ Yorùbá, kò ń ṣe mí, gbogbo wa náà ni. Ìwọ tó wà níta sórí ẹ mọ impact of the palace. Kò dìgbà tó bá wọnú palace, gbogbo tó bá mú ẹ wà ní vicinity ibi tí palace ọba wà, ó ti wà nù palace náà nìyẹn. But lóòótọ́, kò ń ṣe gbogbo èèyàn ló máa láǹfààní àti wọlé. Ìyẹn ní gbogbo rushing. Èmi náà guide ara mi wọlé. Ẹ̀yin kẹ̀ ẹ̀ fẹ́ yẹ kémi wọlé. Èmi spokesman Ìgbòho, wọ́n fẹ́ tì mí mọ́ta. Àbẹ́ mọ́ tó ń bọ̀ ni spokesman Ìgbòho, ẹ ṣí géètì fún èmi náà ṣe ibi tàwọn ará ilé. Èmi náà ṣe ọmọ lóyìnbó, mo kọ̀ wá hooligans, mo dẹ̀ wọ́ ọmọ ta. Ó ń wá pé ká rí bàbá wa náà lánàá, bá ṣe rí bàbá wa Olúgbọ́n, ó sì máa gbogbo ẹ̀ sì máa wáyé bẹ́ẹ̀. But in the comfort of his majestic palace, we met him in good condition. Nígbà tó fẹ́ introduce Koiki, ibẹ̀ nìkan nìkan máa sọ, torí pé ìyẹn nìkan ni mo kàn máa sọ. Any other thing, I am not privileged to say anything. Ìgbà ṣe fẹ́ introduce Koiki báyìí, wọ́n náà ọmọ Koiki Media. Mo ní bàbá ìmọ̀ Koiki Media, ó ti tán. Kí ló ti wá kù? Táwọn bàbá ti mọ Koiki Media ẹ̀, kí ló tún kù? So mo kí kábíyèsí. Ah, ó máa yẹ pé intelligent kan fẹ́ jáde láti London. Ẹni sùúrù kò mọ́ mi. Àwọn call kan máa ń wáyé àgbọ́dọ̀. Mo wà lórí call. Ṣé Mo wà lórí call, grandma. Ṣé kò urgent? Ẹ. Hello ma. Okay. Àsọ yẹn ni ah pé intelligent máa wá sórí desk yìí gan, because wọ́n ní bàbá kan Ganduje, wọ́n ló wà London náà pé ti wọ́n yẹ pé máa wọ plane lálẹ́ padà lọ London nìyẹn. Bá ṣe wà láfíríkà, ẹ jẹ́ padà sórí. Ẹ bá ń gbọ́ lé share button, ẹ jọ, torí pé gbogbo ẹni tó bá ń lo fídíò mi moving forward, kò ń ṣe pa fi ń ṣèjà. Mo fẹ́ máa rí credit Koiki Media lórí fídíò mi moving forward. From today, management ti pa láṣẹ, anybody tó bá lo fídíò Koiki Media, a gbọ́dọ̀ rí pé credit yẹn kó ṣí òlókè, credit to Koiki Media. Wọ́n ní tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, èmi kọ́ ni mo fẹ́ take decision o, torí kó má dé pé máa pè mí lẹ́yìn tẹ̀ máa ní Koiki ó rẹ̀ máa repeat eléyìí continuously. But ẹni tó bá mọ̀ tó ń lo fídíò Koiki Media, ẹ sọ fún wọn, tó bá lo Koiki Media, àfi máa rí credit yẹn lókè, credit. Bẹ́ẹ̀mi náà bá lọ copy fídíò ní fídíò níta lórí Twitter tó ń pè ní X, màá ní credit to moving forward. Ẹ gbọ́dọ̀ credit Koiki Media because àwọn tó ń wò wá, àwọn ọ̀rọ̀ owó gbà àti gbà fọlọ́run, but ẹ gbọ́dọ̀ credit àwọn tó ń gbọ́ wa kó tó di pé ẹ máa jù sọ́dọ̀ tiyín náà. Ẹ credit wa. Mo ní kẹ́ máa lo fídíò mi, but I want to see that credit tó gbọ́dọ̀ wà lókè níbi tá a máa ti rí tó wà visible, and we will keep monitoring that. And I've told all my staff, I don't have to communicate with you directly. Bẹ́ẹ̀ ṣe ń lo fídíò yìí náà lẹ gbọ́dọ̀ gbọ́ nísìn. You are free to use our video, but you must put credit to Koiki Media. Ẹ bá mi pín program yìí kó lọ sí gbòòrò, torí analysis ti Koiki Media tó wà on the ground, òun ló máa fún yín ní clue pé kò sí anything tó ju pé self determination la ṣèdúró lé lórí lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó. Ẹ má bínú pé tí bá ń dárúkọ ṣẹ́rí, mò ń record, ẹ rí pé recording, ẹ dẹ̀ máa ń like audio mi, torí audio yẹn tó bá já síta nísìn, ẹni tó ní data aráyè gbọ́. Èèyàn kan ní even gan Tinubu gan ọmọ Koiki Media. Ẹ ṣé gan ni, brother mi. Mo wá kí gbogbo àwọn medias wa, kò ṣe bá fi gbéra wa ga. Ẹ lè lo fídíò wa kẹ má credit wa. Ẹlòmíì máa tún pa gbogbo brand tiwa rẹ, ẹgbẹ́ brand tiyín sí, kò dá bẹ́ẹ̀. Ẹ credit mi, mo fẹ́ máa rí. Mo ti ṣẹ́rí pé tọ́ba náà tó ní kọ́ máa lo fídíò yàn títí dé ní èmi mo kọ́kọ́ sọ. I have not changed my words, but ẹ credit wa pé credit Koiki Media, credit bí ẹ bẹ ṣe fẹ́ kọ́, but a gbọ́dọ̀ rí credit to Koiki Media. A lè ṣe wàhálà. Àwọn ọmọ mi ṣì wà ní Ìbàdàn nísìn, àti release àwọn kankan máa lọ. Ìkan náà mọ́tò wa dá, ó break down. Mo ní kẹ́ fún mi lówó o, wọ́n tún ti ṣe lọ́wọ́ báyìí. Kò likely pé mọ́tò yẹn máa jáde kúrò ní Ìbàdàn lálẹ́. Àwa máa ṣe wàhálà, máa kọ́ àwọn ọmọ jáde, èèyàn kankan jókòó, àwa máa lo fídíò wa, ẹ̀ ní credit mi, a máa flag yín down. Moving forward now, kò sí bẹ́ẹ̀, kò sẹ́bẹ̀ kankan mọ́. Ojú tí ojú ṣẹ̀jẹ̀, mo lè kọ́ àwọn ọmọ jáde. Risk tí mo fa, risk yẹn ti pọ̀ jù. Mo ṣẹ̀ wá rí pé risk wà nínú Nàìjíríà. Tẹ bá rányàn ṣe, ẹ máa ṣe sùúrù gan o. Ẹ má rò pé torí ẹ fún ẹ má bínú pé mo kàn tún divert díẹ̀ ẹ, torí mo fún wa ní 20,000, sáré bá mi lọ sékìtì wo, èèyàn lè kú sójú títì ilẹ̀ títì Nàìjíríà yẹn tó ń pè ní South West. Mo kí ẹ, brother mi Àkàlàmàgbò TV, kò ní bàjẹ́ fún ẹ. Mo fẹ́ ká padà sínú ètò, torí ètò tẹ́lẹ̀ yìí òun ni kókó ṣàlàyé pé a kúrò lórí ìrìn àjò self determination. Ìta bá lọ lánàá, mo sọ fún yín, òun ni team security. And now let me read this out coming from our office tó ń pè ní iléeṣẹ́ wa. Ẹ ó lè máa wò pé ẹ orí ṣé inú ibi tó jókòó sí yẹn náà lọ́fíìsì ẹ, ibẹ̀ ibi tó lọ́n bùkún fún mi nísìnyí yẹn àdẹ tàbá big, but ní tí mo lè sọ ni pé kábíyèsí bàbá mi dáadáa, bàbá lálùbáríkà, bóyá fídíò gbà tí kábíyèsí lọ sọ́dọ̀ Ṣètàn of Sokoto, ó rò pé mo ní pé bẹ́ẹ̀ ni mo ṣe máa pè ní Ṣètàn of Sokoto. Bí àgbà yẹn Àwọn kan pè mí, kódà èèyàn kan ṣe fídíò àbí audio, wọ́n send ẹ̀ sí mi yẹ ká lọ sọ fún Koiki yẹn, ká lọ sọ fún Koiki yẹn. But nítorí pé wọ́n fẹ́ fracas nínú ìrìn àjò yìí, èmi ò dẹ̀ fẹ́ fracas, because ẹni tó bá gbé self determination dání kò gbọ́dọ̀ tó máa wá fracas. Fracas ní pé ẹ máa jà ìtẹ̀ wá gbé dání yẹn, wọ́n ní jẹ́ kẹrí ṣe mọ́. Yes, mo ní gbogbo right láti sọ fún yín pé Sultan of Sokoto, ọmọ ọmọ Uthman Danfodio ni, Fúlàní gbárako ni wọ́n. Mo dẹ̀ béèrè pé kí ni kábíyèsí lọ ṣe níbẹ̀? Right mi ni, bàbá mi ni, mo ní right láti ẹ̀yin òbí ẹ̀bí mummy yín pé, "Mummy, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Daddy, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ṣe audio fún mi nígbà yẹn. Ẹ wá imagine tó bá yẹ pa ti wá di ìgbàgà ìgbògbò tèmi náà sọ̀rọ̀, torí pé mo gbọ́ audio yẹn, mo gbọ́ mọ́kàn gbádànù ni pé ṣe self determination tí mo gbé dání. Self determination máa question a lot of things, ìmí kan tá a like. Mo wá dúpẹ́ pé mo wá mọ̀ bí a fídíò yẹn ni kábíyèsí, ikú bàbá yèyé, bàbá wa dáadáa, Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé. I had the privilege to see him yesterday. Privilege kò ń ṣe pé kìíní, kò ń ṣe pé torí pé mo mọ̀rọ̀ sọ. Ohun Elédùmarè, ohun ìṣẹ̀dá mi pé ibi tó fi mí sí, màá láǹfààní àti rí. At least mo rí bàbá ọba tàná tó wájà, ìyẹn ń ṣe tànítàní, àtúntò wa láǹfààní àti tí wàá rí bàbá wa tèmi. Let's read this out, coming from the Koiki Media. Chief Sunday Igboho visit Aláàfin Olúgbọ́n on security personal appeal. On Tuesday, Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, met with two prominent Yoruba monarchs, the Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó, Kábíyèsí o, and the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, Kábíyèsí o. Ìtọ́ bàbá sọ kò gbẹ kéèyàn kọ́kọ́ tó máa bí pé ẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn làwa ṣe ń sọ pé a fẹ́ jẹ́ kí àṣẹ padà sọ́dọ̀ ọba. Ara self determination ni. Àwọn ọba náà mọ̀, but àwa ń fún wọn ní reminder pé ọba o, nílẹ̀ Yorùbá o, ẹ̀yin gangan ni àṣẹ wà lọ́wọ́ ẹ. Tá bá gbalẹ̀ Yorùbá tó bá dúró tán, ẹ̀yin ni àṣẹ ń bẹ lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tó fa ìrìn àjò yìí tí ẹgbẹ́ kan tó ń pè ní nínú ẹgbẹ́ tó pọ̀ nínú Yorùbá Nation? We have about 52 different groups. Nínú àwọn groups yẹn, ẹlòmíì ẹ̀ tẹ̀ mọ̀ wọn rárá, ẹlòmíì ẹ̀ ní mọ̀ wọn tá máa fi délẹ̀ lérí. Mo ní ìgbà ẹ kàn máa jí sínú ilẹ̀ Yorùbá níjọ́ kan, ó kù díẹ̀. Koiki, 2027 tí ń bọ̀, kí ló máa ṣẹlẹ̀? Àwọ̀ sọ pé kí 2027 máa wà. Ìtawà fẹ́ ni pé kí làwa máa ṣe tá máa fi délẹ̀ lérí, òun làwọn ń bá lọ. O ti mú Áfíríkà ní ó confirm pé Áfíríkà làwà. Má jàjà ẹ̀sìn o, má jàjà ẹ. Gbogbo alájọ máa gbélé Yorùbá, Mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, gbogbo wa pátá. Èmi tẹ́mi gbé ní UK, mo ní ṣé mo sì fẹ́ diplomacy? Yes. Ṣé diplomacy máa jáde? Subject to àwọn olóṣèlú wa. Olóṣèlú ló máa sọ fún yín bóyá a máa rí diplomacy fi gba Yorùbá country jáde àbá ní rí diplomacy. Tó bá wá sí diplomacy, kílẹ̀ ló kó máa ṣẹlẹ̀? À ń bọ̀ níbẹ̀. Ẹ ṣe gbé bàbá wa Akalamago. Mo ní gbogbo ẹni tó bá ń lo fídíò wa moving forward, a fi máa rí credit to Koiki Media. That's all. Kọ́kọ́ mọ̀ pé iléeṣẹ́ wọ́n mọ̀ pé mi náà, ẹlòmíì ò mọ̀ pé bóyá life èmi ni mo máa ń record fún yín. Ẹlòmíì ò mọ̀ pé ẹ̀ ń gbé fídíò yẹn wá sọ́dọ̀ yín ni. Kò ń ṣe pé ó bad publicity náà ni, àsanwó fún yín, wàhálà lẹ́yìn náà máa ṣe kẹ́ tó gbé, but ẹ credit wa, doesn't matter whoever it is. Èmi kọ́ mo make a decision yẹn, management ni.
Chief Sunday Igboho, ó rìnrìn àjò kan lánàá ní 23rd, sorry, 22nd. Ẹ má bínú pé fídíò tí mo record lálẹ́ ẹ bí mo ti wà too over excited, mo lọ pé 2022, 2025 ni gbàtà dẹ̀ ti kúrò ní vicinity yẹn, kò ṣe tún record mọ́. But gbogbo ẹni tó bá gbọ́ fídíò yẹn, ẹ mọ̀ pé 2025 la fi sọ. Kí nìdí pàtàkì tó lóye fi lọ lánàá? Àwọn kan ní ṣé lórí Yorùbá Nation ló bá lọ? Ṣé lórí security ló bá lọ? In tó bá lọ, ó níṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá tó ń pè ní ààbò. Àwọn bàbá wa Gani Alágbàlá, Kentos, àwọn Ìfẹ́lódùn, wọ́n wá ṣàlàyé ẹ̀ fún wa ká tó rìnrìn àjò yẹn. Ẹ rí pé àwọn ọmọ wa ṣe dáadáa. Mo gbádùn yín lánàá, mo like yín gan. Ó kọ̀ dùn mí pé àdáyé hug dáadáa ká bọ̀. Àwọn kan ń bẹ lára o. Àwọn èèyàn gbé Bible dání sára àti Quran. Àdúpẹ́ fọlọ́run. We love you. I love you. I love every one of ẹ. Mọ̀ pé ó wù mí pé kájọ máa roll bẹ́ẹ̀ yẹn, but ẹ mọ̀ wọ́n ní Kóìkì kò lè ẹ̀ mọ̀ kó wọn náà jókòó sínú bí ṣe fẹ́ gbórí jáde, gbórí wọlé padà. Ẹ jẹ́ n kí àwọn èèyàn mi, ẹ jẹ́ n gbórí jáde lójú mọ́tò. So I'm happy to see each and every one. Wọ́n bá mi fa account number síta. Ẹ̀ ń tọ́lọ̀ bá bùkún fún ẹ̀rùn àti dé nísìn àìrètí lọ. Àwọn ọmọ wà lọ́hùn, ìyàwó, a máa tọ́jú wọn, a máa tọ́jú staff. But ẹ jẹ́ ká padà sórí tí mò ń kà yìí, ká má wà distracted. The visit was to discuss. Wọ́n tó bá ní discuss, kí ni meaning discuss lédè Yorùbá? Torí Yorùbá dágán lédè. Ẹ jọ, wọn ní fọwọ́ yín gbé nǹkan. Mo máa ń gbọ́ Pastor Jerry, kí n má parọ́, ó máa ní share. Èmi ò mọ oríṣi tó ṣe ní share bí àkàlẹ̀ kọ́ lè fi ní miracle kẹ́lẹ́ kan náà fi lá ìgbàlà jáde. Ẹ bá wa share lè náà. Koiki àlè máa gbọ́ ẹ ká share, bọ̀tẹ́ tó bá yẹ Pastor Jerry ló ní kó share nísìnyí, wá share. Bàbá mi, Prophet Òjó, Taiwo Òjó, he was in London. Kí n tó kúrò London lọ wá, mo tẹ̀ ń béèrè lọ́wọ́ ìyàwó pé bàbá yóò ṣe Sunday service ni. Bàbá yẹn tuntun, ọmọ èmi náà fi máa rìnrìn àjò bẹ́ẹ̀. Ẹ fún wa lówó kẹ́ support wa. Gbogbo wọn náà dẹ̀ lọ máa ń gba support. Àdúpẹ́ lọ́wọ́ wọn, àdúrà wa gbà. So account number ló ń fi síta yẹn. Ẹ tó bá tó wá need it personally, ẹ lè pè wá. But mo ń record lọ́wọ́, but ẹ mú dẹ̀ fẹ́ kó máa ràn nínú voice note pé à ń béèrè demand pé ẹ fún wa ní, not demand, kì í má lo the word demand, à ń bẹ̀ yín pé kẹ́ ran iléeṣẹ́ yìí lọ́wọ́. Interface ṣe pọ̀, inter lè ṣe pọ̀. The visit was to discuss the escalating insecurity issues. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ẹ farabalẹ̀ gbọ́ bíbẹ̀ dáadáa. Ìdí tó lóye ṣe rìnrìn àjò wá lánàá, kíyàn tó rìnrìn àjò láti Germany, kémi tó wá láti UK, kí Prophet Ológunlúwa kó wá láti America, at least kí ìyá wa Tóyìn Ọláoyè tó dé láti London. Ticket rò pé we are talking about £2,000 ticket. Àgbérò, àgbérò, àgbérò. Ẹ ṣé gan ni àwọn tó ti bá mi sọ discuss àgbérò. A lọ ṣe àgbérò ètò ààbò fún ilẹ̀ Yorùbá. Ṣé yẹn stop self determination? Koiki, kílẹ̀ wá lọ ṣe níbẹ̀ yẹn? Ẹ súnmọ́ bíbẹ̀, ẹ súnmọ́ bíbẹ̀, ẹ wá ṣàlàyé fún wa kílẹ̀ lọ ṣe níbẹ̀ yẹn. Ṣé ètò ààbò wà nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí? Mò ń bí gbogbo wa báyìí, ṣé ètò ààbò ṣó ń bẹ nílẹ̀ Yorùbá? Ṣé ẹ lè fọwọ́ sókè pé Kóìkì ẹ̀ bá má lọ, ètò ààbò tí wà wàláì má dẹ̀ jáde, máa sọ fún yín pé ẹ sọ fún wa pé tó ààbò tí ìyẹn mú á stress ara mi, àbá sì máa pariwo bá ṣe ń bá ṣe lọ, which is what we are doing. Ìta bá sọ ọ̀tọ̀, ìntí bàbá wa láàfin sọ is not for public. So má expect anything. Bàbá bá fẹ́ sọ̀rọ̀, wá sọ tó máa sọ later, kò jù bẹ́ẹ̀ lọ. A lọ ṣe, ẹ má bínú, fẹ́ wo comment. Àgbérò, ẹ mọ̀ pé Yorùbá mi ò dáa tí ẹ̀hẹ́n mo fẹ́ kà lẹ́nu, ẹ bá mi tún kọ lẹ́ẹ̀kan sẹ́jọ́. A lọ ṣe ìtàn pè ní àwọn ẹgbẹ́ tó gbé ètò yẹn kalẹ̀, àgbérò. Ẹ ṣé gan ni, jẹ́ nǹkan sílẹ̀ kí n má lọ gbàgbé. Ṣé mo pronounce ẹ̀ dáadáa báyìí? Yorùbá ègún gbogbo ẹ̀ ti lọ.
Àgbérò ó tí àti yé wa. The visit was to discuss the escalating àpérò. Ẹ̀hẹ́n, wọn náà tún lè lo àpérò. Àpérò, ṣàpérò lẹ́fẹ̀ẹ́ kọ́ ní àbí AGBERO lẹ́yìn kọ́ níbí? Bàbá wa Kim, a lọ ṣe àpérò. Ó dà pé yẹn mà yẹn easy fún mi láti àpérò. A lọ ṣe àpérò in tó ń ṣẹlẹ̀. Ṣé nǹkan kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Àpérò. Ẹ ṣé gan ni, grandma, ìyàwó nana, ẹ ṣé gan ni mà. Àpérò, ẹ ṣé gan ni. Àwọn èèyàn náà ti ń kọ́ síbẹ̀ àpérò. Èní ní day 40, èmi náà má ti gbàgbé ní ṣé day 43 àbí ìjíròrò. Àwọn tó ṣé ní pé Yorùbá ṣe tó níbi tó mú lọ nísìn, ìjíròrò. Èmi pé mi náà ń kọ́ ẹ̀hẹ́ àpérò, ìjírò. The escalating insecurity issues. Ta ni ó wà? Ta ni security issue yẹn, àwọn olóhùn affect nílẹ̀ Yorùbá? Ẹ bá mi fi sínú comment section. À ń engage díẹ̀díẹ̀ nísìn. Àpérò, security, ètò ààbò, ta ni ó ń affect? Ṣé Igbo ló ń affect? Ṣé Haúsá ló ń affect? Ẹ̀hẹ́n, ìyẹn kan tẹ̀tú space ẹ̀, àpérò, A wọ́n wá kọ PE, then space RO. Ẹ̀ fàmì sí lórí o, gbogbo yẹn ẹ̀ fàmì sí látẹ̀kàn. Mo kàn ṣé Facebook kò fún wa lámì ní àbí YouTube? Àkàlàmàgò, kí ló tó ti delete ẹ̀? Ìwọ ọmọ ìlú, ìwọ tó gbọ́ Yorùbá jù mí lọ, tún sáré delete ẹ̀, má bẹ́ẹ̀ já o, brother mi dáadáa. Ìjíròrò, ẹ̀hẹ́n, ìjíròrò, a lọ ṣe tán pè ní ìjíròrò. Ẹ ṣe gan ni, grandma, ìyá wa Lára Ọlábọ̀dé. Wọ́n ní ètò ààbò tí Kóìkì ń sọ yìí, kódà bí Kóìkì nìkan bá wà nílẹ̀ Yorùbá nísìn, tó èmi ti exit Áfíríkà náà la ṣe oyè yín. But èyí tí mo fẹ́ fàyọ́ mẹ́ ni pé ṣé ètò ààbò yẹn, ṣé ó ti wà òkè? Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin. Àjọsọ, wọ́n ní àjọsọ, ṣe rí i pé ó ń jáde dáadáa báyìí lálẹ́ yìí. Gbogbo yín náà lẹ́ máa pè wọlé o, and I'm not going to hold you to anything you want to say, but in tí bàbá wa Ìgbòho tó gbé lọ bá bàbá wa Aláàfin, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀, ká wá padà lọ sọ́dọ̀ bàbá Olúgbọ́n, was got us to do with into affect wa while we are still in Nigeria. A ní right láti question àwọn governor pé security fund ẹ̀ ń gbà, kí lẹ fi ń ṣe? Bóyá àwọn bá lè bá wọn sọ̀rọ̀ kọ́ gbọ́. Àwa ti sọ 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 sọ, and we pray that all our kings ní gbogbo ilẹ̀ Yorùbá wá dìde lórí ọ̀rọ̀ security in a genuine way, not ṣẹ́rí Fúlàní ò ṣeré rárá. The amount of truck I was seeing yesterday, I was not comfortable because I know some of them, they have hidden agenda. Kò ń ṣe àwọn tí wọ́n kóyàn sókè, kó màálù sí sálẹ̀ àti ìgúnfe. I'm not talking, I'm talking about èyí tá a rí tó cover up. Ẹ gbọ́, bàbá wa kan ní ṣé nígbà tí gbogbo àwọn terrorists bá pa gbogbo àtán, ta la fi máa agitate fún? Does that stop self-determination? No. Ṣé bí tí bàbá wa sọ ìgbà tá a dé palace kejì pé Tinubu for 2027, àwa ní no, I stand with no, Tinubu for 2027 kọ́, Yorùbá nation la fẹ́. But bàbá ní views tiwọn, wọ́n ní opinion tiwọn. Kò sí any reason to be, kò sí nǹkan tó contradict ara wọn. Àwa la máa báṣẹ́ lọ lórí ìrìn àjò tá a gbé dání. Ìfikùnlukùn, ẹ̀hẹ́n, ṣẹ́rí oríṣiríṣi Yorùbá ló ń jáde. So the visit was to discuss the escalating insecurity issues impacting the Yoruba people across the southwest Nigeria and the nation at large. I remember when I was traveling, tí mo lọ rí mumsy mi, tí mo lọ, just to say mo máa lọ very soon. Mumsy mi wá sọ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Benue yìí, mo kí bàbá wa Nurudeen, mo kí gbogbo everybody, ẹ má bínú pé yíyan kan mo kàn dárúkọ, I shouldn't because I'm still recording. Mo dẹ̀ fẹ́ kí recording yẹn kó ju one hour lọ kó tó di pé mo jù síta. Kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ni security threat wà, but èyí tó mú àwa nígbà yà, Fẹ́ni tó fẹ́ self determination bẹ́ẹ̀ náà ṣe fẹ́. Àwọn tó fẹ́ restructure gan kan náà fẹ́ restructure, I'm sure they want security. Àwọn tó ń pariwo 2027 ẹ Ọ̀jájú ni. I saw him yesterday. Mo fẹ́ lé ní ṣé ìdí yẹn ti jiná tán bọ̀. Mo mọ̀ pé ẹni lọ sínú ibẹ̀ yẹn tó jáde ló lè sọ. Ṣe ní social media tá jókòó sí, when you see people physically, you understand the reality. Ọ̀jájú ní Prince would have been a dead person. How many people agree with that? Àwọn èèyàn wà pẹ̀lú mi lálẹ́ yìí. A dẹ̀ tí béèrè owó náà, a sì máa béèrè owó. How many people agree that Prince Ọ̀jájúní, ah, ṣàyà picture ṣá, ah, cha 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 cha, àyà picture. How many people believe that that man would have left a wife that would have been a widow with children? Yeah. And I, Olayomi Koiki, would not have had the privilege to have met him yesterday. Màá rán yín létí èèyàn kan tó kú bẹ́ẹ̀, bàbá wa Gbénga Owólabí. Bàbá wa Gbénga Owólabí died coming to Nigeria, to the southwest, because there's no security. So tá bá wá ní alọ lánàá, I am not here to come and brand àwọn bàtà lọ bá àbí kankan. No, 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 no. Ẹ ṣe, mo máa ń like bí super chat. Ẹ ṣe gan ni mà. That is not why I'm sitting here. It's a privilege. Bẹ́ẹ̀ ni tó lọ rí King Charles lèmi lọ rí lánàá. Bí bá tẹ̀ wá ní any reason pé mo ò like àwọn ọba táwa ní afẹ́wà lọ́rọ́ba, ẹ bá kí Omita Culture, ẹ bá mi lọ support ẹ. Ẹ lọ sórí Instagram, kẹ lọ wá Omita Culture pé ẹ ìwọ ló gbé kíní orí tí mo sì dé fìlà mi. Mo fẹ́ wọṣọ yẹn, máa wọ pé aṣọ Ìgbòho ló yẹ kí n wọ̀ lẹ́nìí. Omita Culture ni ó gbẹdélẹ̀, ó blend mara mi, gbogbo ẹ̀ yányányán. Ọba la fẹ́ lọ bá. Téèyàn bá fẹ́ lọ, tó bá fẹ́ lọ bá King Charles, má múra dáadáa. Bọ̀ ṣé gbogbo tí King Charles tó bá báyàn sọ ní private conversation lọ́mọ wa máa sọ lórí social media? Then I release a press statement later. Èyí tèmi rí this tí mò ń kà yìí, èyí tí iléeṣẹ́ tí wá kọ jáde on behalf of Koiki Media àti Olóyè Ìgbòho. Mo ní sẹ́, if Ọ̀jájúní have died, he did not die, so we can use if. Tó bá jẹ́ pé ó ti kú, ṣé mi àrí lánàá bó ṣe rí mi báwọn, ah, Koiki Media, mo ní àṣé bàbá yóò ṣe ghost. Ṣé àmọ́ pẹ́lú mi tún sọ pé irọ́ ló pa, pé gbogbo ẹ̀ set up ni. Ìyẹn mo ṣe máa ń ní lórí ìkànnì wa, ó máa ń pẹ́ lóòótọ́, máa ń jẹ data yín, bò wá farabalẹ̀ gbọ́. There is imminent security threat in Yoruba land. Does that stop self-determination? No. Self-determination is an inalienable right. Ìyẹn ni bàbá ṣe sọ nínú The Good News Path to Prosperity. I'm sure pé bàbá sọ nípa security, ètò ààbò máa wà fún gbogbo ọmọ Yorùbá. Mo fi sáré lọ wo bẹ̀ yẹn nínú àwọn content. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín ètò yìí ní kíákíá. Mo fẹ́ lọ wo ibi tí bàbá ti sọ pé security. Mo ń bọ̀. We are a nation with proud roots, independent Nigeria. We have suffered. We shall revive and strengthen education. Foremost, we shall revive our national character, development, clean up our politics, quality election, political parties, election, corruption free. Corruption ni kò jẹ́ kó ṣe títì yín. Grandma, mommy, daddy, àbúrò, ẹ̀gbọ́n, mo ò fi dẹ́rù bá yín. Títì ò dáa, àwọn títì yẹn ò dáa. Ha, gbogbo ara báyìí ó sì ro mi. Ẹ̀yin tẹ́ wà ń lé, mo gbìn mo kódà mo ṣe gbà pé yes, àjọ ń jìyà ni. Mo ń bọ̀. Immigration, our land corruption, mineral exploitation, security, no, electricity, efficient transportation, evolution, healthcare, modern business, agriculture, tourism. Ah, Ṣé kò sí security nínú kíní tí bàbá kọ yìí ni? I think there should be. Bẹ́ẹ̀ torí bí ṣe ń fast tí mo check it, but máa farabalẹ̀ check it. I'm sure there is a part that has security will be dealt with properly. Baba Akintoye, Baba is 90. Baba is becoming, àmọ́ àgbàlagbà. Bàbá náà máa ń sọ bọ̀kọ́ lọ́n fún wọn ní strength yẹn. Òun lélẹ̀ nọ́mbà òun dààmú tó mo lè tún mí sẹ́ni sí yàn. I think I saw it just now. Kò fẹ́ sọ, ó ní ṣe pẹ̀lú security ta lọ lánàá. Mo ń bọ̀, and I saw it now. Èkìtì highlight ẹ̀ níbi ṣe rí yẹn. Built, yeah, ó wà lọ́ndà 13, page 48 nínú kan tí Good News Path to Prosperity. We shall have truly Yoruba national military. Ṣé a ti ní Yorùbá national military nísìn? Kí ló máa fún wa ní Yorùbá national military tá a bá gba country wa? But nísìn tá ẹ̀ tí ní Yorùbá national military, ṣé a ní ẹni tó lè capable, tó lè ṣe, tó lè sọ fáwọn èèyàn pé Ìgbòho ha, èrò máa ya, Fúlàní máa wọ̀gbẹ́? Ṣé ká abandon security, ká kàn máa bá movement lọ? Yes, I want Yorùbá nation before 2027. There's no doubt about it in my mind. Ohun ọba Olúgbọ́n pé Tinubu 2031, èmi ní no, I don't want you Tinubu 20 up to 2031. That is my own, and I believe that is your own choice, that we want Yoruba country before 2027. That is what I want. I want a Yoruba country so that a Yoruba country will then give us a Yoruba national military and a full security. But we can abandon security now until then. And tó bá survive it, fine. And tó bá survive it, then when they allocate money every year for budget of the road work. Kò sí títì o. Bí ọkàn máa ń sọ fún yín pé títì wà ní South West, ẹ̀tùtù ẹ̀dànù. Bí a ní Minna, títì wà níbẹ̀. So the reason why I brought this, màá lọ mú under page 48 ló wà. We hope we can find it. But going back to the visit yesterday, it has an entail to do with security. Does I have other intake? I can only say a letter was delivered to Baba Alaafin, and that's all I know. The content, I don't know. What is written by Baba Akintoye, I have no clue. Now, ṣe rí pé a fi ìyẹn ọ̀dẹ̀ gbọ́dọ̀ pòwe níwájú ẹ̀yin àgbàlagbà báyìí, kẹ́ má lọ kànyàn níkò ẹ́ àbí ṣé ṣe fún mi láyè kí n pa, ṣe fún mi láyè kí n pọ̀wé yẹn? Tẹ bá fún mi láyè, bá mi fi sínú comment section. Ṣe fún mi láyè pé Kóìkì ó yá, àwọn àgbàlagbà la jókòó àti mú ẹ ọmọ nìyẹn, grandson la jẹ́ lóye àwọn màmá kan wà, I am their grandson. Kí n pa tí ti bá pa, ṣé mo ní problem? A fi òkò kan, a fi pẹyẹ méjì lánàá. But we are humans that wants to know everything. Nígbà tí màá fi jí mo yá ìsìn wọn ní Ìgbòho lọ sí Aláàfin pé rọlọ́pàá pé kò sí bàmí ṣe bẹ́ẹ̀ rí nígbà tó wọlé ẹ̀wọ̀n ní ó kàn wọlé ó jáde náà ni àwọn òní kankan kó dá Aláàfin. Okay, there are protocols in some palaces. Ó lè bá gidi ward number 10 Downing Street, protocol wà ń bẹ́ẹ̀. Nígbà tá a lọ sí Downing Street, tá a lọ submit kìíní gan, wọ́n tún fún wa láwọn protocol kan tá a gbọ́dọ̀ ṣe, tá a gbọ́dọ̀ ṣe. So they have protocol at the palace. Palaces dey yàtọ̀ síra wọn, palace yàtọ̀ síra wọn, protocol wà, and we got to respect that protocol. Tó tá a bá ṣe live nínú ibi tí bàbá wa Ìgbòho àti Aláàfin jọ wà tọ́jọ́ ń sọ̀rọ̀, even before the whatever cover every conversation, kò mí pé he was there, I was there, Professor Ológunlúwa was there, and that's all I can say. But nígbà tó ń sọ̀rọ̀, we were not there. I don't know what was said, but ìgbà tó ń introduce èmi, ọba náà mọ̀ mí, kábíyèsí ẹ mọ̀ mí, kábíyèsí o, ẹ mọ̀ Kóìkì ọmọ dáadáa, ẹ ṣé gan ni sá. So what I'm trying to explain this evening, kò mo fẹ́ kó yé wa ká má lose plot ìtàtórí ẹ̀ kọ́kọ́ fi ṣe bẹ̀rẹ̀ broadcast kó tó ní pé a máa lọ yí báyìí yí báyìí. Òun ni pé Chief Sunday Igboho went to visit to discuss the escalating insecurity issues impacting the Yoruba people across the Southwest.
Nigeria and the nation at large. Chief Sunday Igboho during the visit reiterated, òyìnbó yẹn ti pọ̀ jù, wọ́n ṣáà sọ pé on the safety and the well-being of Yorubas. Ẹ wá ní ẹ̀ like Chief Sunday Igboho. A gbọ́dọ̀ like ẹ̀. O lè má agree pẹ̀lú gbogbo tó bá fẹ́, normal nìyẹn, but èèyàn dúró lórí security, lórí ààbò fáwọn ọ̀run ẹ̀, well-being, pé ká lè, because without security you cannot move freely. You gotta have security, and Nigeria is not yet finally breaking that we have our own Yoruba nation military, Yoruba nation police. Àwọn ọlọ́pàá tá a rí lánàá yẹn, ọmọ Yorùbá ni wọ́n. Ẹ̀rọ pọ́n fẹ́ Yorùbá nation ni. Èmi lè sọ fún àwọn ọlọ́pàá yẹn fẹ́ Yorùbá nation. Àwọn ọlọ́pàá tá a rí lánàá yẹn nínú àwọn palace, wọ́n fẹ́ Yorùbá nation tọkàntọkàn. Kan tẹ̀ rí mi bẹ́ẹ̀ ẹ́ Koiki Media bá mi ya picture. Bí ṣe ń bọ́lọ́pàá ya picture ní London, tínú mi dùn, bẹ́ẹ̀ ni wọ́n fi yé bọ́lọ́pàá Yorùbá ya picture. But unfortunately, they are in their own military, in their outfit of the Nigerian police. Ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n ní the news is on TVC as well. Èmi ò tí ì rí yẹn. Ṣé pé TVC ti gbé? Ṣe rí i pé Yorùbá nation tẹ̀síwájú? Ẹ mọ̀ tó tún pè ní free publicity. Tí bá lọ bá TVC nísìnyí pé gbogbo tí mò ń sọ láti jẹ, TVC ò gbé, but we went there on Yorùbá nation or we went there on security, wọ́n ní TVC ti gbé. Ẹ gbọ́ mi yé, ẹ̀yin èèyàn wa, kò ń ṣàyẹn grandma ọ̀tún ẹ̀yin gbọ́ wa yé. Sister mi kan send message or send VS ni àwọn tó ń connect àwa pẹ̀lú àwọn ẹtí eyín, kì í má dárúkọ àwọn, because my platform is big to be giving them publicity. Àwọn tànà tí wọ́n náà àwọn ti gba country mo náà wọn tó wọn náà wọ́n sọ pé ẹ ṣìbẹ́ ẹ bá ti sọ fún yín, ẹ rí Ìgbòho, wọ́n wò mí báyìí nísìnyí o. Wọ́n sọ fún sister mi ẹ̀ mọ́ láti pè wọ́n pé, ah, ẹ̀yin grandma tẹ̀ ṣe ń follow gbogbo àwọn nonsense yẹn, èmi wà lé, èmi wà lé, mo wà lé, mo wà nílẹ̀ báyìí. Kò sí àwọn tó ń jẹ́ pé ti gba country. Ṣé security problem wà? Ó wà. Ta ló lè bá wa lọ bá àwọn ọba sọ? Wọ́n gbólóyè dìde. That's all. Ẹ ọba Olúgbọ́n wa náà, wọ́n fẹ́ kí Tinubu di kí lè fẹ́ kí tọ́ba Olúgbọ́n sọ. Ọba Olúgbọ́n is also a close person to Tinubu, we know that, but he's also a Yoruba king that represents every one of us. And àwa lọ gbé problem pé security o bàbá bí bólóyè tẹ̀ wá sílé fún security nínú Germany tó wà yẹn pẹ̀lú Koiki Media, àdé máa sọ fáwọn èèyàn, ẹ ṣe báyìí, ṣe báyìí. Is that not what we told bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ní summit tó ṣe? Ẹ bá wa sọ̀rọ̀ security yìí náà ká tó di pé a máa délẹ̀ lérí. Bí Ọọ̀ni bá náà wọ́n fẹ́ Yorùbá nation, àwa fẹ́ Yorùbá nation. Kódà bí Aláàfin náà bá náà wọ́n fẹ́ Yorùbá nation, ó fẹ́ kí n sọ tó ṣẹlẹ̀ nulẹ̀ lánàá. Èèyàn ṣe sọ síta. Bẹ́ẹ̀ ni àwa palace lánàá mọ́mì. So what I'm trying to explain is that he also sees the opportunity. Ìyẹn mo ṣe ní ìyẹn á lọ́bì kan, wàá fokò kan àfipẹ̀yẹ méjì. Ṣé kókò sọ̀rọ̀ security kò máa kúrò ńbẹ̀? He would also discuss some other issues. Ẹ mọ̀ nísìn, o ti gbọ́ lọ́dọ̀ Koiki nísìn, mo ní lẹ́tà, ó mọ̀ pé à ṣó lẹ́tà yẹn ká tó wọlé, but a letter was delivered to Baba wa Aláàfin, and that letter came from Professor Adebanji Akintoye. That's all. I can't give you anything more than that in terms of letter that I see British now, I don't know. But what I'm trying to explain is that nígbà tó lóye wá débẹ̀, ṣé kó lóye kó sọ pé security, kó má sọ̀rọ̀ wanted? No, ṣẹlẹ́wọ̀n ló lóye ni. He's not a criminal. So he also talked about why and reason tó ṣe fi òun sí wanted. Nàìjíríà dẹ̀ nìkan ló ṣe bẹ́ẹ̀. Olóyè ò sí lórí wanted Interpol tó bá gbọ́ mi.
Àbí tẹ́ ẹ̀ bá gbọ́ mi, torí kí n má rò pé tó bá kan ní Koiki ò tẹ̀ nílẹ̀, ò tẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn olóńbá sọ̀rọ̀ Yorùbá lé gan. Tẹ́ ẹ̀ bá gbọ́ mi dáadáa, olóyè ò sí lórí Interpol. Ó ti wá London, ó dẹ̀ ti lọ àwọn òun tó fi lọ. Kò ń ṣe lẹ́wọ̀n, kò ń ṣe ọ̀daràn, kò dẹ́. Kódà èèyàn kan ní Koiki, tó bá ń sọ̀rọ̀ Gúnmi dáadáa, ṣẹ́rẹ́ àwọn tó ní làákàyè pọ̀ gan. Bàbá yẹn ní tó bá ń sọ̀rọ̀ Gúnmi, máa jẹ́ ká mọ̀ pé wọ́n jẹ́ kí Gúnmi wọ Saudi Arabia. Ìyẹn tó ń kọ́ Gúnmi, Gúnmi ò lè wọ Saudi Arabia, wọ́n deport ẹ̀ padà on pé terrorist ní Gúnmi. Olóyè ti wọ London. Tó bá sọ ìlú tó dúró dáadáa lágbàáyé, wàá sì máa mú UK. A lè má like wọn, a rí ní UK. Ó dẹ̀ ti lọ àwọn ìlú míì. Kò rán mi sí pé kí n sọ pé ibi tóun lọ lélẹ̀ bòwọ́ jẹ́ kí Gúnmi ṣe Gúnmi, wọ́n dá padà. Wọ́n ní terrorist nìyẹn, ò lè wọ Saudi Arabia. Ó ní òun gbà, ṣe lè gbé òun padà, máa lọ padà. Nàìjíríà ló gbàgbàkúgbà, ìlú òfò, ìlú à. Mo fẹ́ try láti calm lálẹ́ yìí. Àwọn kan ní bomb bastard. Gbogbo ilẹ̀ wa ń lo gbogbo ẹ máa sanwó fún wọ́ọ̀dù yẹn mẹ́rin. A sì ń tẹ̀síwájú. He also seized the opportunity to address his personal legal situation. Olóyè win wọn ní Benin Republic, ó win wọn ní ECOWAS court, ó win wọn nínú Nàìjíríà. Kí ló tún kù? In every case in this life, President Trump today, ó ti review àwọn case kan tí tàwọn ṣe tó ní no, òun ò gbà, ẹ fi wọ́n sílẹ̀. Ṣe rántí àwọn tó lọ bust Washington DC? Ṣé Capitol Hill ẹ̀ ń pè? Èyí tẹ́ wà l'Amẹ́ríkà, ṣe rántí? Ẹ̀yin yẹn wá tẹ́ wà l'Amẹ́ríkà mà, ẹ wà l'Amẹ́ríkà sà, àtẹ̀yìn tẹ́ máa fọ́ ẹnu tó mi journalist, èmi náà rántí mọ́. Ṣe rántí pé Trump nígbà tó dé, ó ní kó lọ tú gbogbo wọn sílẹ̀? Ta ló fi wọ́n síbẹ̀? Biden. Lóòótọ́, a mọ̀ pé èèyàn àwọn Trump náà wà lára àwọn yẹn náà. Ṣé Tinubu ò ní power láti fi Ìgbòho sílẹ̀ ni? Ìyẹn President Bola Tinubu akọ̀pọ̀nlé. Mo ní kákọ̀pọ̀nlé. Calling them a name doesn't mean anything in Europe. Kistama Kistama, tàbá pọ́nlé, akọ̀pọ̀nlé ni. Bẹ́ẹ̀ ni, I'm very calm. Àwọn tí mi tẹ̀ ti nà mí lẹ́gba lánàá pé bàbá ẹ̀rí wọn, staff, ẹ ti rí àwọn staff mi lánàá, àwọn ọmọ yín nìyẹn. Àwọn kan àgbọ̀dọ̀ bí wọ́n sí kámẹ́rà. Ẹ̀hẹ́n, oyè yín, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ìkànnì wọn dẹ̀, àwọn bíi mẹ́ta kan wọ́n máa jẹgba lọ́wọ́ mi. Wọ́n misbehave lánàá. Wọ́n ń gbọ́ mi báyìí nísìnyí. Wọ́n misbehave. Tẹ́ bá lọ represent Koiki Media, èmi kọ́ lẹ́ represent, ẹ̀ represent gbogbo ọmọ Yorùbá. Mo máa sọ fún wọn, ìtẹ́ bá sọ, àwọn èèyàn máa gbọ́, wá pè mí, Mr. Koiki, àgbọ́n táwọn ọmọ yín sọ báyìí, tó ń sọ báyìí. Mo máa ń sọ fún wọn continuously. Èmi kọ́ lẹ́ represent mọ́, iléeṣẹ́ yìí represent ọmọ Yorùbá ni. Ẹ ṣé gan ni, ìyàwó Comfort Ológunjà àti calm àtẹ̀ní pariwo lálẹ́, kò dẹ̀ sí pé kò dẹ̀ sí èbú. Ṣé President Bola Tinubu ní right láti fi olóyè sílẹ̀ tí kò dẹ̀ gbọdọ̀ sẹ́ni clause lórí ẹ̀? Àfẹ́fẹ́ olóyè sílẹ̀, kò gbọdọ̀ sọ pé olóyè ò lè ṣe Yorùbá nation, no, torí self determination ẹ̀tọ́ olóyè ni. Olóyè ò dẹ̀ ń ṣe ọ̀daràn. APC dẹ̀ ló mú olóyè. Ta ló agree pẹ̀lú mi? APC tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ yìí náà ló mú olóyè as a wanted tó fi di pé wọ́n dá dúró ní Benin Republic. APC government ni. Ṣé APC yẹn náà ló sì wà lórí oyè nísìnyí? Yes. Ṣó yẹ kí wọ́n lift the ban yẹn? Why not? Ìyẹn máa ń review case now. Tó o bá sí nǹkan nínú ẹ̀ pé olóyè àti President Bọ́lá Tinubu, ṣé wọ́n ní nǹkan papọ̀ ni? Wọ́n ní nǹkan kọ́kọ́ papọ̀ náà. Ẹ tó bá dẹ̀ gbọ́ Yorùbá dáadáa, ẹ mọ̀ pé mi ò gbọ́ ẹ̀nà. Azeez a máa ní Koiki ẹ̀, ìwọ tó bá rúgbó gbélé, o mọ̀ pé bá rúgbó gbélé, wàá máa gbọ́ àwọn nǹkan kan tó máa sọ. Ẹ̀nà ló ń pè. Tẹ́ bá gbọ́n tí bàbá mi sọ lánàá, bàbá wa dáadáa, Olúgbọ́n of Orílẹ̀ Gbọ́n, Ọba Francis Alao, kábíyèsí. Mo ní kí kábíyèsí bá wọ London láti airport, wọ́n ti máa ń pè mí. Mo ní nọ́mbà wọn lọ́wọ́, kò ń ṣe fake number. Bàbá ní àjàǹfààní olóyè náà la fi débi ta dé.
Èmi wà mẹ́gbà tó ń ṣe gbogbo àwọn pàdé wọn. Gbogbo náà la gbọ́ lánàá. Àbí èmi nìkan mo gbọ́ bẹ́ẹ̀ yẹn? Bí abi tí mo jókòó sí, ṣẹlẹ̀ ibi tí mo jókòó sí, mo fẹ́ lọ jókòó sí sàlẹ̀. Wọn ní àkọ́ máa bọ̀ lókè, máa bọ̀, máa jókòó, ọba ní máa bọ̀ lókè, jókòó tì wá báyìí, jókòó tì wíwọ̀ ló ní pa Ìgbòho. Mo ní mi ẹ jókòó bẹ́ẹ̀ yẹn. Ta ló máa náà wọ̀n gbọ́ lánàá tí kábíyèsí sọ? Kábíyèsí sọ lánàá, kábíyèsí ní àjẹ́ ìjàǹfààní olóyè pé ó jáde. I don't know what àǹfààní tó jẹ́, but wọ́n ní bọ́ ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run, àkọ́dọ́run rí ni. So the fact remains is that Olóyè also took the opportunity to speak to the Yoruba people and Nigerians at large. You might not like him. You might disagree with him. You might not even have anything. Ẹ ṣé gan ni. Èèyàn kan péré ló náà ń gbọ́ tí kábíyèsí sọ bẹ́ẹ̀, ó dìyàn méjì. Ẹ ṣé, gbogbo àwọn tó kù bí àgbọ̀. Ẹ lọ tún. Èmi gan wọlé lánàá lóru, mo sì wo gbogbo fídíò yẹn. Kábíyèsí sọ pé a lè sọ pé àjàǹfààní àwọn bàbá kí tó Yorùbá nation. Kò ń ṣe pàwọn la compromise wọn, torí pé ẹlòmíràn ni ẹ a ti sọ fún yín pé wọ́n compromise. No, àwọn ló jàǹfààní, wọ́n take advantage náà, wọ́n lò to their own opportunity. Tinubu ló Yorùbá nation as a earmark against the North. Ṣó tún máa rí lò ní this time around? I gbọ́dọ̀ accept bullshit yẹn. Ẹ má bínú pé mo lo èdè yẹn, ẹ má bínú. I gbọ́dọ̀ accept it, and that is why we will forge ahead under the leadership of Baba Akintoye. Ṣé kọ́ ẹ kí Baba Akintoye declare bẹ́ẹ̀ ṣe ń sọ, gbogbo ṣe ń sọ? Yes, I want Baba Akintoye to declare tonight, but I am not in the position to enforce that on him. Tó bá ń wù mí pé ó wù èmi lọ́kàn bó ṣe wọ̀nyí o, bàbá ẹ declare lálẹ́ yìí, tó bá máa yẹ bá máa rọ́ ni kó rọ́, ọ̀run ya bọ̀ ni. So a gbọ́dọ̀ so nísìnyí àwọn wọ́n agbọ́ lánàá tí bàbá wa kábíyèsí sọ pé a lè sọ pé àmọ́ gbowó o ní sọ pé the love is too much. The mo ìfẹ́ tó ní sí Ìgbòho kò tí kúrò lẹ́ẹ̀mí ọmọ Yorùbá o. Forget about gbogbo táyì ń gbọ́ lórí social media o. Ẹ̀ ó ti compromise, especially àwọn tó ń máa ń sọ pé àwọn ti gba country. Àwọn èèyàn sí nínú picture, àwọn èèyàn mọ̀ yẹn, àwọn ọmọ wọn. Mo ní convoy tiwa ló wà lẹ́yìn bàámi Ìgbòho ṣá. And as a journalist, and I was monitoring àwọn èèyàn wa, àwọn ìyá mọ́tò tó ti lọ síwájú díẹ̀ tọkọ̀ gbọ́ pé Ìgbòho ló lọ yẹn, àwọn ìyá yẹn dẹ̀ dìde, wọ́n dẹ̀ ń ṣàdúrà wọn pa. What kind of love is this? Ah, èèyàn kan ní, "Koiki, I like where you sat at the left hand of Ìgbòho." Mo níbi tó bá lọ ni máa lọ ni. Èmi dẹ̀ mọ̀ pé Ìgbòho ò lè dálẹ̀ wa, mo dẹ̀ mọ̀ pé kò lè compromise. There has always been a compromise in anything in this world, but the only compromise afẹ́ ni pé ẹ fún wa ní Yorùbá nation. A dẹ̀ fẹ́ anything to tackle it, to say ẹ ẹ dá ṣe báyìí, àní ṣe báyìí. Mo ṣe jáde nísìnyí pé ọba bàbá wa Olúgbọ́n of Orílẹ̀ Gbọ́n, Ọba Francis, he has the right to say Tinubu to 2031. Àwa ní nǹkan táwa fẹ́ kọ́ nìyẹn. It's as simple as that. Ìyẹn mi pé bàbá nífẹ̀ẹ́ wa, ìyẹn ọ̀dẹ̀ mi pàwa náà nífẹ̀ẹ́ bàbá. Èyí tí bàbá fẹ́ làwọn sọ fáwa níbẹ̀ yẹn, but àwa tá à ń fẹ́ Yorùbá nation, self-determination, we stand on that, and that's what Igboho stand on as well. But lánàá a lọ clear àwọn issues kan. Kí làwọn issues náà? Kí lẹ tàkáǹtẹ̀ pa fún èèyàn níyàwó, ó lọ́mọ, ṣé kó máa tọrọ jẹ ni? Ó lówó lákàntì, wọ́n ti pa láti èyí náà wò yẹn náà. Kóòtù ní kó fún ní 20 billion. Ìyẹn mo ṣe ní kò sí case tí president kan bá dé tó lè review. But ṣé Tinubu fẹ́ wá di pé ẹ ti bá cross the hurdles after 2027, màá wá review case Ìgbòho? Kí ló dé tí kò lè review ẹ̀ nísìnyí? If Tinubu was honest and is loyal to Yoruba people, I mean, Tinubu can review the case of Igboho.
All he needs to do is just call the AGF. Àwọn case wo ló wà nílùú yìí tó dàbí pé ó ní net, ó ní a lot of things entangled to it? Ẹ jẹ́ bá mi love program, ẹ bá mi share. The numbers of the thumbs up is not helping, and that's why I said ẹni tó fẹ́ lo fídíò mi, I have the right to tell you to credit it and say mo ní kó fún mi lówó, but lókè yẹn mo fi máa rí credit to Koiki Media. If you can't do that, leave my video alone. You don't have to use it. Èmi ò lè jókòó sórí chair báyìí fún 3 hours tí mo engage àwọn èèyàn wa tá à ń sọ̀rọ̀, kẹwàá lo fídíò yẹn, kẹwàá lè kọ tókè. Ẹ tẹ bá ẹ̀yin kúkú kọ́ lẹ́nu èmi mi mo ń ṣiṣẹ́ fún yín ni, mo ń ṣiṣẹ́ fún yín o. So yesterday, Chief Sunday Igboho also used the opportunity to address his personal legal situation. Ṣé torí pé ó ń ṣe Yorùbá Nation nísìn kò ní ní personal? Gbogbo ala ní personal issues tiwa. Èmi ní tèmi, ẹ̀yin ní tiyín. Yorùbá Nation, mo pè ìyàwó mi ní Sàn Lord Austin nísìn, mo ní òṣè lọ Peckham, ó ṣe gbéra tó ṣe lọ sí Woolwich, ó ṣe jẹ́ mo ní dárúkọ brand pounded yam tó lọ rà, ó ní £35. Mo ní wàá fún £35 lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní £120 ló mú ná. Mo ní kí ló dé? Ó ní aṣáà a máa sebẹ̀ sílé, sẹ́yìn ọba sílé àní jẹun ni. Mo ní ẹ má jẹun kí tó dènà ẹ ṣe. So what we are saying is that, does it mean that because Igboho is doing Yoruba Nation, he must not address his personal issues? Mo ń bèrè ni o. Yes, we know that when you are fighting for freedom, is it that pé o ti kú, you are dead, wọ́n pa wọ́n rí ẹ pa, Ọlọ́run jẹ́ kó rí àwa pa. You are in the prison. Igboho was in the prison for almost 2 years. I don't even like the word to use, the prison. Ẹ rí i pé máa avoid it. Ibi tó fi sínú ṣe comfort zone yẹn, jẹ́ kó tì wọ́n mọ́lé fún 3 days, jẹ́ kó tiẹ̀ mọ́nu lé inú tó ń gbé yẹn pé o ò lè jáde inú ilé yìí fọ́jọ́ 3, ara máa ní ẹni. So Igboho has the right to his personal views. Tó wọ́n bá tẹ̀ wá ní right yẹn pé personal views tiẹ̀, àwọn tó jẹ́ ẹgbẹ́ kan wà ní no, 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 no. Ìgbòho bàbá lẹ́yìn ọba fẹ́ sọ àwọn ẹgbẹ́ ọ̀fẹ́ ló dùn àwa satisfy pé wà níta. Ṣé gbogbo àwọn tó ń ṣe self determination ní Scotland ló ń gbé níta ni? They are living in Scotland and they are asking for self determination. Kò dẹ̀ mú ìjà dání láàrin British government àtàwọn Scottish. So tí Ìgbòho bá wá lọ sọ́dọ̀ àwọn ọba wa lánàá, ẹ wá fẹ́ wá tètè wá tàmẹ̀ pé ẹ̀hẹ́n, well, I will just say ẹ̀ mọ̀ tẹ́ ń sọ. Ó yẹ ká máa ṣe movement yìí wá àkàṣe wa ní Nàìjíríà nínú tálápá tálá attack. Àwọn tó ń pa wá làwọn pé ẹ má jẹ́ kó pa wá mọ́, ẹ jẹ́ àṣe security. Wọ́n dẹ̀ náà wọ́n ṣe. So kálàyé yẹn kó lè yé wa dáadáa lèmi ṣe wá ṣe explanation ẹ̀. You might not agree with me, but that is your own cup of tea. But the fact remains is that Ìgbòho fi òkò kan pẹyẹ méjì. Àwọn ẹgbẹ́ ìfẹ́ ló dùn ló ṣe gbogbo ètò yẹn. They know you can. Tó bá yẹ pé bí Tinubu ṣe wọlé ló ti wà àwọn paper work pé ó dá case Ìgbòho, kí lọ́nà ṣe náà. But Tinubu ò fẹ́ wo case Ìgbòho nítorí pé APC kan náà ló rán Ìgbòho lọ sí exile tó dẹ̀ ní kọ́ wá pa sílé. Ìyẹn APC náà ni, because it's an APC government. But in tó tún wá ṣẹlẹ̀ ni pé nígbà tí APC government tó kú tó ń pè ní Buhari, Pastor Túndé Bákàrè jáde, ó ní Buhari ò mọ̀ kankan nípa ẹ̀. Ìyẹn wá ń jẹ́ kàyéfì fáwa kan pé so Pastor Túndé Bákàrè, ṣé ẹ̀ ń whine wa ní sà? Àbúyàn mo kàn ń bèrè, ṣé ẹ̀ ń whine wa ní sà? Wọ́n ti account ẹ̀ pa, wọ́n pa àyàn méjì sínú ilé ẹ̀, àrókò gbà. Èyí wọ́n sọ fún wa pé Buhari ò mọ̀ kankan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ olóyè ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà ní July 1st, 2021. Mo ní ṣe ẹ̀ ń whine wa ní, daddy pastor? Ṣé ẹ̀ ń whine wa ní sà, Pastor Túndé Bákàrè? Kí lẹ̀ ń sọ lẹ́nu sà? So ọdún 2 tó ti Ìgbòho mọ́bi tó wà yẹn, ṣé ẹ̀ ń whine wa ní sà? Ẹ gbọ́dọ̀ máa whine wa ní, daddy. Mo búyọ́ o, mo kàn ń béèrè ni pé ṣé ẹ̀ ń whine wa ni? Èèyàn wà nínú Benin for 2 years, wọ́n lock ẹ̀ pa láàrin méjì, wọ́n náà talẹ̀, wọ́n talẹ̀ ẹ̀, wọ́n ta gbogbo nǹkan, everything was destroyed.
Account kò rówó mú. Ẹ wá ní Buhari ò mọ̀ kankan nípẹ̀ tó àwọn olówó operate. Ṣe rí pé country yẹn kò ń ṣe country, kò ń ṣerú country tá a gbọ́dọ̀ jókòó sí. Mò ń gbọ́ bàbá àṣàlẹ̀ ní kọ́nà bá ń dúró ti bàbá yẹn, bàbá dáadáa, bàbá lálùbáríkà. Bàbá ní báwo ni ọlọ́pàá ṣe máa ṣiṣẹ́ 35 years tẹ̀ fún lówó, wọ́n wá náà máa san 1.7 million, ẹ wá máa san ₦20,000 fún wọn. Owó òun kan ẹ̀ tí san látọdún 3. Kí ló dé? Ṣẹ̀gbọ́n kan tó sọ, wọ́n ní bàbá mi kan ní the pastor said what Buhari told him, point of correction, pé Buhari kò sọ bẹ́ẹ̀ fún Pastor Tunde Bakare. Yorùbá nation is not dead. Yoruba nation is an ongoing right under the UN Declaration of Indigenous People. Igboho addressed his personal legal situation, therefore sought the monarch intervention to have his name removed from the federal government wanted list. Yes. You also have your freedom at the moment. Freedom yẹn kò tẹ́ wa lọ́rùn nínú Nàìjíríà la ṣe fẹ́ Yorùbá nation. But the fact that Igboho's name is on the wanted list, it needs to be removed. It is right. Kí ló ṣe? What is his offense? Kí ló offense to commit? And I want to drop the audio quickly. Chief Sunday Adeyemo also expressed his gratitude to the Yoruba monarch for their unwavering support during his past challenges. Lóòótọ́ ọba Aláàfin ṣẹ̀ wọlé ni, wọ́n ní bàbá ní no problem, Ìgbòho fi wá yọjú sí mi, ilé ló wà. Ìyẹn lọ́sẹ̀ ní ilé ọmọ kì í bá. Ṣé ẹ ká máa bẹ̀rù láti lọ lé wa ni? Mo ò bẹ̀rù láti lọ London, màá máa bẹ̀rù láti lọ sí Ìjẹ̀bú Òde, kò dá bẹ́ẹ̀. Beyond that, Sunday Igboho advocate for more structure and organize a regional security initiatives. Ó dẹ̀ sọ tẹ́ ẹ bá fẹ́ gbé fóun, no problem, but àwọn tẹ́ bá gbé fún àbáwọn ìtàbádé bá wọn ṣí ní background. So that is just for those that are saying, ahẹ́n, a gbọ́ ní tó bá olúgbọ́n sọ, ìyẹn nìkan lẹ gbọ́, but èyí táwa lọ sọ ẹ̀gbọ́n yẹn òun ni pé security, ètò ààbò, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Self-determination has not been derailed. Self-determination has not been mo fẹ́ wo, ẹ mọ̀ pé English easy fún mi láti sọ, but mo fẹ́ sọ ní Yorùbá ni, kò ń ṣe tí wọ́n lọ tà lánàá. Ẹgbẹ́ tó dẹ̀ lọ lánàá, lára ẹgbẹ́ tó ń bẹ lára self-determination ni. 52 ẹgbẹ́ ló wà. Ẹgbẹ́ kan rẹ̀ lè wá sọ pé torí àgbé Ìgbòho lọ sí ọ̀dọ̀ kábíyèsí o, dáàmì pé gbogbo Yorùbá nation ti tán. Ẹgbọ́ bẹ́ẹ̀ dáadáa. Mo lè dúpẹ́ lọ́wọ́ president wọn, Gani Alágbàlá, ẹ̀gbọ́n mi dáadáa. Ẹgbẹ́ tí ó gbé gbogbo wa dìde lọ lánàá, wọ́n lè wá sọ nísìsiyìí pé nítorí pé a ti lọ sí Aláàfin Kóìkì, ó ti débẹ̀ náà, ìwọ náà ṣáà débẹ̀, Yorùbá nation ti tán. Ìyẹn mo ṣe ní àlàyé ó wà very very important, cause àlàyé ò kì í yé wa. Èèyàn kan ní, "I wonder when he said till 2031." Obi I face up, I wonder why. A ṣe máa bí kábíyèsí pé why. Kábíyèsí sọ táwọn fẹ́ ni. He said what he wanted. He want Tinubu to be there to 2031. I said I don't want Tinubu to be there to 2031. Fact nìyẹn. But I didn't say that to Kábíyèsí, but I'm saying that live now because I didn't have the privilege to speak. And I'm sure that is the wish of millions of Yoruba people that want as indigenous people. Kábíyèsí ò dispute bá kì í ṣe Yorùbá nation. Wọ́n ọ̀dẹ̀ dispute pé kò ní àní right láti fẹ́ pé a fẹ́ country tiwa. Wọ́n dispute yẹn o. I'm sure nothing came out of such conversation lánàá. Kábíyèsí ò sọ pé, ah, Yorùbá nation tẹ́ ń fẹ́ yìí, ah, kò lè possible. But the question is, must we wait till 2031? Because tó bá ń ti pẹ́ Tinubu for 2031, that means pé they are telling us that we remain in Nigeria For another 4 years, because gbogbo campaign ló ń ṣe lọ́wọ́ nísìn, wọn ò ní any governance kankan tó fi ṣe mọ́. Wọ́n tẹ̀ tún náà tún yáwó, ó ń yáwó rẹpẹtẹ báyìí. So that is on the issue that I've come to address to start with. Ìtò bá kò tá a máa fi sọ nísìn, we continue the conversation. I'll open the phone line and I'll let you to come in. Yes, Kábíyèsí is being diplomatic in his approach. Lóòótọ́, ẹ̀gbọ́n tí bàbá wa láàfin sọ, I am not privileged to also come and tell you anything that was spoken in the palace. That's all. But lágbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́ lọ́tún lọ́sì. Bàbá Olúgbọ́n sọ pé by 48 hours they will do what is needful for chief request, their own request. Bàbá Akíntóyè sọ pé, ah, request yìí yẹn àti accept ẹ o, torí ẹ fẹ́ fún wa ní request olóyè Ìgbòho. But like I said, letter was also delivered to Bàbá wa Aláàfin lánàá. And for those that are saying that, ah, àrí olóyè, àrí video, yes, videos in that kind of protocol is not permitted. There are protocols. There are different protocols across different palaces. But the pictures have been released by Koiki Media just about a few hours ago, and I'm sure it's all circulating, and that is the official one from the palace. I had cameras. Kódà tẹ́ bá rántí pé bàtà fi wọlé, mò ń sọ pé, are we allowed to bring phones and cameras in? And right there, tẹ́ bá lọ gbọ́ fídíò kan tí ó ń circulate lára àwọn fídíò yẹn, gbọ́ tó sọ pé no. So the question then is, we only have to accept that it is the protocol, and there's nothing wrong in that. It's just that protocol needs to be followed. So bó ṣe jẹ́ nìyẹn. This is Koiki Media. Ẹ bá bá audio yìí pàdé, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi síta. Now let's come back to níbo la dé and how far are we moving? We're moving at a very good pace. Can we achieve a Yoruba nation before 2027? Ìbéèrè tí mo fẹ́ bi gbogbo wa nìyẹn. Ǹjẹ́ a lè gba Yorùbá nation country kó tó di 2027? Can we achieve it? Mo kí gbogbo èèyàn wa pátá, Àsàbẹ̀rẹ̀ Entertainment, mo kí ìyàwó Arúkàyà Tọ̀gbọ́nwùmí, bàbá wa Adams, ẹ ṣé gan ni. Ìyàwó Lára Ọlábọ̀dé grandma, mo kí yín. Káyọ̀dé, mo kí yín. Mo kí gbogbo ọmọ Yorùbá tó rìnrìn àjò pẹ̀lú wa lánàá. Ìlú wo lẹ ti wá lánàá? Bá mi fi sínú comment section. Bàbá wa ní, bàbá Rufai ní, yes, Koiki, is possible pé ká gba Yorùbá country wa before 2027. Tá bá máa gba Yorùbá nation before 2027, what more la ní láti add mọ́ nǹkan tá a ti ń ṣe bọ̀ máa fi jẹ́ kó possible? Ẹni tó bá fi pè wọlé, studio number, a lo StreamYard because mo ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí system mi, so mo kàn focus Facebook nìkan sórí laptop, àwọn ibi tó kù phone nìkan ni mò ń lò. So ẹni tó bá ní studio number, Bàbá Fatai Ayélára, wọ́n ní Chief Sunday Igboho must be in charge of the Southwest Security Government, just like Tompolo Asari Dokubo was in charge of the security of their region. Ìyàwó Victoria wọ́n ní with good steps we can achieve it. Mo kí gbogbo wọn ní àwọn wá láti Ògbómọ̀ṣọ́, so that means pé ṣẹ́ padà wá sí Ìbàdàn, ẹ tún wá tẹ̀lé wa padà lọ, àbẹ́kọ̀ dúró dè wá ní Ògbómọ̀ṣọ́. Ah, ilẹ̀ Yorùbá fine gan. Mo kí bàbá wa Isaac Makanjọ́lá, mo ṣe mo kí bọ́yìn táwà lórí YouTube. Bàbá wa Ayọ̀dèjì ní yes, Koiki, Yorùbá nation must be done before 2027. Audio yẹn ṣì ń download lọ́wọ́. Ìbéèrè tí mò ń béèrè yẹn, tabarẹ́ni tó fẹ́ pè wọlé, òkè call tí ń bọ̀, ẹ jẹ́ ká tètè máa gba àwọn calls yẹn. Ẹ má wàá gbàgbé jọ, ẹ ní sùúrù. Ẹrù tá a fi gbà, ẹrù yẹn ti ń di, ó ti ń di almost 4 days nísìn. Àti rówó díẹ̀, owó díẹ̀ tí mo náà rí yẹn bí 200,000. Owó tá a fẹ́ fi gbẹrù yẹn is about ₦675,000. Ìdajì ẹrù yẹn àbí one quarter ẹrù yẹn, kékeré díẹ̀ lẹ́rù tèmi tó wà nù ẹ̀, oúnjẹ tá a kọ́ máa máa jẹ tẹ́ bá wọ́n fi wà láfíríkà bíbá ẹni, gbogbo tó wà nù ẹ̀ pátá, iṣẹ́ Yorùbá nation ni. Ẹ má fi dá mi.
Ẹ báyìí káwọn tó ní cargo máa pè mí láti ọ̀la nísìnyí pé ah, a tún máa san surcharge. Ẹ jọ, 5,000, 10,000. Mo mọ̀ pé owó yìí à ń ná lójoojúmọ́, àdẹ̀sẹ̀ náà kan tán. Gbogbo ẹ̀yin tẹ́ ná ẹ fún wa, mo kí ẹ òmeyọ̀, ẹ jọ, ẹ support mi ká fi gbẹrù yẹn jáde. Tá a bá gbà jáde, ẹ rí fídíò ẹ, gbogbo tó wà nínú ẹ pátá àá fi wọ̀nyí. Oúnjẹ tó wà ń bẹ́ẹ̀ gan mo lè fi wọ̀nyí, oúnjẹ tí màá máa jẹ ní kàn mọ̀ tí padà lọ London. Áfíríkà dùn. Ẹ̀gbọ́n mi láti Dublin, mo ní Áfíríkà dùn, ọ̀nà kò dání. Ẹ̀gbọ́n sókè, ẹ ti wọlé. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ gbọ́dọ̀ pè lálẹ́ ìka gbọ́n. Ẹ̀gbọ́n sókè sà.
Mo kí yín, mo kí yín, Ẹ kú gbogbo gbà.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé.
Ẹ kú, nǹkan kan ò ní ṣe yín lágbára Ọlọ́run.
Àmín Jésù Kristi.
Ẹ ti gbọ́, nǹkan kan ò ní ṣe yín lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ṣe fi London sí ìyàwó àtọmọdé bá ọláyà àtàláfíà.
Amen.
Ẹ kú iṣẹ́.
Amen.
Ẹ kú iṣẹ́ takuntakun. Freedom ilẹ̀ Yorùbá ó máa ṣojú ẹ̀mí yín.
Àmín.
Ẹ ní ṣe lásán.
Àṣẹ.
Ẹ lè bá mi kí màmá náà.
Màá jíṣẹ́.
Ẹ bá mi kí wọn ọjọ́ púpọ̀ dálẹ́.
Màá jíṣẹ́. Àmín.
Ọlọ́run á bá mi jogún àlàáfíà fún gbogbo wa.
Àmín.
Ọlọ́run á jẹ́ ká pàdé láyọ̀. Ẹ kú iṣẹ́.
Láìpẹ́, àmín.
Ilẹ̀ Yorùbá máa ṣojú ẹ̀ gbogbo wa pátápátá.
Àmín. Àmín.
Bàbá kíkẹ́ yà pẹ́pẹ́pẹ́ fún wa.
Àmín.
Ojú ẹ̀ ni wọn ló máa ṣe.
Amen.
Kò sí kankan tó máa jẹ̀bi wọn.
Amen.
Brọ́dà wa náà, olóyè Ìgbòho.
Ìgbòho Òòṣà.
Ẹ wò ó.
Ọmọ Adéyẹmọ.
Dúpẹ́, ọmọ adúpẹ́, Ọlọ́run fún ọmọ kan láti máa nǹkan kò ní ṣe wọ́n, kò ní ṣe wọn, kò ní ṣe àwọn ọmọ ọ̀ ní fẹ́ níbo.
Àmín. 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 Ẹ ṣé gan ni, thank you very much. Ọ̀dà, ẹ ṣé gan ni, ẹ ṣé. Gbogbo ẹni tó bá fún wa ní support ká lè tètè bó pẹ́ jù láàárọ̀ la ẹ̀ ẹ̀ tó béèrè account, máa send ẹ̀ sí nísìnyí nínú comment section. Account number yẹn náà kò yí padà, First Bank, 3096808848. À ní kéèyàn kan mú sílẹ̀, bí gbogbo wa bá já síbẹ̀ ìnà àti ní díẹ̀ díẹ̀ ta níyẹn kò tó 200,000. Ẹ mọ̀ pa tuntun ṣènáwó lánàá, mọ́tò kan tó break down nìbàdàn báyìí kan fix lọ́wọ́ báyìí. So studio number fáwọn tó ń béèrè kó tó di pé a gba the next caller, studio number yẹn òun ló parí pẹ̀lú 917, but +447404405917. A máa post ẹ̀ sínú comment section. Gbogbo yín ni kẹ́ wá pè, ẹ̀yin tẹ́ wá lánàá náà. And I'm not gonna, ẹni sùúrù bàbá mi Adams, I am not gonna sit here and àní sọ pé kẹ́ wá bẹ̀ kẹ́ wá bọ́ ọba o, àní ṣe yẹn o, but ẹni right láti béèrè àwọn ntòyìn yín, ibi tí ní àjò yìí lọ, àti pé ìtẹ̀rí lánàá ṣó ó make a big impact in the last, mo lè sọ pé nígbà wo ni chief ráyè tó lọ́lé bẹ́ẹ̀? I think ìgbà tó lọ ṣe tó lọ sìnkú ìyá wọn. So kí lẹ̀yin rí lánàá? Kí nìkan tó lè ìnà yẹn? Mo ṣe bẹ̀rẹ̀ pé ṣé a lè ṣì rí Yorùbá nation gbà ní 2027? I believe it can be possible. Mo fẹ́ kí bàbá Akíntóyè declare lálẹ́, bó ṣe wù mí nìyẹn, kọ́ declare kí gbogbo sùúrùtù tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ọ̀run ya bọ̀ ní kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, and the love is too much. Bàbá tó mọ̀ pé ìfẹ́ tẹ́ ń pẹ̀lẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ nísìn, ẹ̀yin lẹ́ni the next few hours tó kù tí a máa fi parí ètò àyàmíẹ́. Iṣẹ́ tí mo wá ṣe láfíríkà ni mo ṣe yo. So àyè gbà wá tá a bá ṣáà ti pariwo tí ẹ̀gbẹ́ táìmù táìmù lẹ́sẹ̀ aago táìmù kan náà la jọ ń lò nílẹ̀ Yorùbá àtẹ̀ntẹ̀ wọn London 8 iṣẹ́ lò ní. Ẹgbọ́n sókè, bàbá mi Adam Smart, ẹgbọ́n sókè sà. Gbogbo account number a máa post ẹ̀ síta àti telephone number fẹ́yìn tẹ́ fẹ́ support àtẹ̀yìn tẹ́ fẹ́ pè. Ẹgbọ́n sókè sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ dẹ̀ kú mi àná.
Ah, Ọlọ́run yìí kò ń ṣàwà. Ọlọ́run lónìí.
Ṣé kò sáà rẹ̀?
Ó rẹ o. Ah, ẹ má parọ́ o, gbogbo body báyìí, gbogbo body báyìí. Gbàdúpẹ́ fọlọ́run. Àmín, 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 Jésù Kristi, àmín.
Ẹ dẹ̀ kúṣẹ́, ẹ kú ètò sà.
Èmi ni ẹ sà.
Ẹ rí àkọ́kọ́ tí wọ́n kọ́ fẹ́ sọ ni pé ó pọ̀ sí.
Ok, ó ẹ so ìbéèrè yẹn táwọn tó ṣẹ̀ ń wọlé, ṣó possible pa ṣì lè gba Yorùbá nation before 2027? Ẹ wá bá wa sọ àwọn ọ̀rọ̀ tẹ́ fi pé ó ṣe lè possible, kò ní possible. Koiki bẹ́ẹ̀ ṣe ń wọ̀n kan báyìí, ìrìnàjò tó ń rìn lánàá yẹn, ẹ̀ ń wà suspected any right. I'm not gonna come here kí wọ́n sọ pé right yìí yẹn a fẹ́ withdraw. Ẹ wá bá wa sọ̀rọ̀. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín sà.
Ó possible. Bí possible tó fi possible ni pé ìgbésẹ̀ tó máa fi possible náà.
Sìn ẹ̀yin lẹ́ni the next few hours. Ẹ má sọ̀rọ̀, ẹ má bínú, comment ẹ ló jáde.
Àkọ́kọ́ nìyẹn. Ṣẹ́yìn ẹlẹ́ẹ̀kejì náà tí wọ́n kọ́ fẹ́ sọ ni pé tí bàbá Akíntóyè bá declare lálẹ́, ṣé ẹ̀yin tẹ̀ jáde fún rally, ṣẹ́yìn lẹ́fẹ́ jáde tẹ̀lé wá declare? Ẹ jẹ́ kí béèrè yẹn máa ró lọ́kàn gbogbo wa. Wọ́n ti pè fún rally, èyí ní 43 days fún rally. Ṣé ẹ̀yin tẹ̀ jáde síta fún rally, tẹ̀ dúró síwájú lé, ṣé àwọn yẹn máa pè pé wọ́n ti declare tẹ máa jáde tẹ máa fi defend Máa wá sọ fún wa. Kì í ṣe gbogbo tó bá ń lọ. Sígbà tí olóyè bọ̀ lánàá, ṣé wọ́n sọ fún mi pàwọn lọ? Ṣé Mr. Koiki sọ fún wa pàwọn lọ? Àìní kan ṣe àìmọ̀ ọ̀rọ̀ sọ làwọn tó tún sọ̀rọ̀ lórí nǹkan tó ń sọ yìí. Torí ní ọjọ́ Monday, President Ìfẹ́lódùn ti sọ fún wa pé àwọn ò bá ọ̀rọ̀ Yorùbá Nation lọ. Ohun tó ń bá lọ, àtẹni tó fẹ́ Yorùbá Nation, àtẹni tí ò fẹ́, àtẹni tí ò like ẹ̀, tí ò sì fẹ́ gbọ́ sétí. Àwọn ọmọ Yorùbá ló jẹ wá lógún là ń bá lọ. So gbogbo tó bí kábíyèsí, gbogbo ìforíbalẹ̀ fúnra dé o. Gbogbo tó nǹkan bá sọ, opinion tí wọ́n nìyẹn, ẹ̀ lè challenge wọn sí. Tí ẹ bá wá gbọ́rọ̀ tí bàbá Olùkọ́ sọ, èyí náà máa ti rí i pé wọ́n wà lẹ́yìn wa bọ́.
Hello, sir. Hello.
Ohun tá a bá lọ síbẹ̀, ẹ̀yin ò gbọ́, ẹ̀ gbọ́ tí olóyè sọ.
Ẹ rà sir.
Kẹ wá gbọ́ èsì tí bàbá Olúgbẹ kábíyèsí Olùkọ́ náà fi fún olóyè pẹ̀lú nǹkan tán bá lọ. Ẹ gbọ́ yẹn. Torí àwọn sọ pé tó bá jẹ́ ti security, between 48 hours, àwọn máa submit lẹ́tà gbogbo àwọn chairman fún gbogbo àwọn tó jẹ́ gómìnà.
Àwọn governors forum.
Ẹ ní ìyẹn gbọ́, ẹ ìyẹn gbọ́, ẹgbẹ́ jáde síta fún wa. Ṣé kìí ta la máa gbé ní àdúgbò náà kìkì? Wọ́n tá a bá lọ lánàá. Ààbò èmi, ààbò ìwọ, ààbò àwọn tó wà ní. Wọ́n dà ó láwọn fẹ́ tí Yorùbá Nation wà, àbò fẹ́ tí Yorùbá Nation wà. Wọ́n tá a bá lọ, ààbò gbogbo wa ni mo dúró lórí.
Ẹ ṣé gan ni.
Káwá padà wá sí ti Yorùbá Nation. Tí gbogbo ètò bá wà nílẹ̀, tí gbogbo ètò bá wà nílẹ̀, ṣé gbogbo wa náà la lè gbé bọ̀ tó bá ṣẹ̀ṣẹ̀?
Àgbọ́yé.
Ṣé àdá máa ń jà tá a máa ń dijú jà á kí la ń jà? Sáà ní ẹlẹ́sọ̀ ààbò tó lè dàbò bò wá ní. Àwọn tó yẹ kó wà lẹ́yìn the right step tó kù, wọn ni bàbá ti gbé àti ẹni tó darí wa onídìíkẹ́ tún máa yẹ̀ wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká máa darí wa, ó possible.
Ẹ bọ ẹ jẹ́ kí n play devil advocate nígbà ẹ mọ̀ pé àwọn èèyàn wa ti rí oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ nínú ìrìn àjò ilé ayé. Ìrìn àjò tó tún lọ rìn yìí, ṣé kò ṣe pé ó ti ń fẹ́ ní kọ́lọ́fín lórí ìrìn àjò Yorùbá Nation nínú ìyẹn tó ń kọ́ táwọn èèyàn bá ń ronú lọ bẹ́ẹ̀ ńkọ́? Mo ń gbọ́ yín sà.
Ẹni tó bá ṣe tẹ̀lé Yorùbá Nation tá wà lé, tó sì nígbàgbọ́ nínú bàbá Akíntóyè tó ń darí wa pẹ̀lú gbogbo nǹkan mèrè tó ti ń ṣe jáde tá a gbọ́ tá a tó kàn bá wa lójijì, kò yẹ ká fi ṣe iyèméjì pẹ̀lú gbèsè tó gbé lánàá.
Ok, ọmọ òfìkì, mo kí ẹ kálẹ́, àríra lánàá.
Ìjàngbara là ń jà. Ìjàngbara là ń jà. Nínú ìjàngbara, ohun tó dẹ̀ ṣe kókó jù tó wà tó ṣe kókó jù òun ní security ní ìjàngbara.
Ok, so intent sọ nísìnyí pé nínú jàǹgbara náà, ètò ààbò sì ṣe pàtàkì.
Ètò ààbò ní òun ló kọ́kọ́ ṣe pàtàkì. Ètò ààbò ló kọ́kọ́ ṣe pàtàkì.
Àwa ni ọmọ òfìkì. Ok, ó dà, ẹja Ẹja túbọ̀ Ẹja túbọ̀ tẹlòmíì náà.
Ètò ààbò ló kọ́kọ́ ṣe pàtàkì. Wọ́n gbé lánàá. Ẹ jẹ́ kí fẹ́ lómi láyé.
Ẹ ṣe gan ni, torí kó lè kàlíbà rí enough calls, mo dẹ̀ fẹ́ gba ọ̀pọ̀lọpọ̀ àwọn nọ́mbà tẹ́ máa pè sí fáyín tí ẹ fẹ́ pè wọlé, +44, WhatsApp lásán ni o. Ẹ save. Ó yẹ kí gbogbo ti ẹ̀yin Koiki Media, ẹ kẹ́ ti ní nọ́mbà mi lọ́wọ́ nísìnyí kẹ́ ṣé ó yẹ ká ṣe tún máa pe nọ́mbà fún yín ni? Àwòdà, ẹ jẹ́ ká pè fún yín. Nọ́mbà tẹ́ máa pè sí òun náà ni +44 7404405917. Mo ti ń fi nọ́mbà yẹn náà síta. Ẹ wá bá wa sọ̀rọ̀ ìtẹ̀gbọ́ lánàá. Ẹ bá mute background mọ́mì, ẹ bá mute tẹ́ ń gbọ́ yẹn ti wọlé.
Ẹ kalẹ́, Mr. Koiki.
Ẹ kalẹ́ mà, ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Adúpẹ́ mà.
Ọlọ́run á pín yín lérè tó dáa.
Amen.
Ẹ kú ìrìn àjò àná o.
Àwa ni ẹ mà.
Ṣe rí ìgbésẹ̀ tí wọ́n gbé lánàá yẹn?
Àgbọ́yé.
Ó ṣe yẹ kí wọ́n gbé náà nìyẹn. Ẹ mọ̀ ẹ́ pé nǹkan kan ti wàhálẹ̀ nípa CSI. A gbọ́dọ̀ tún jẹ́ kí wọ́n sọ pé ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n bá lọ. Nítorí wọ́n ní the freedom wọn, wọ́n ní gbogbo ẹ̀. So ọ̀rọ̀ tí wọ́n gbé gbà pé ọ̀rọ̀ ààbò yẹn, ìyẹn gan ló dáa jù. Nítorí pé ọ̀rọ̀ ààbò, ó kan onílé, ó kan ará oko tó bá ti wà ní, tó bá ti jẹ́ ọmọ bí ọmọ Yorùbá àtàtà. So bí wọ́n ṣe lọ pé ètò ààbò nítorí
Ẹ ṣé gan, ìyá wa Fúnmilọ́lá Bello.
Láti ẹ̀ sọ pé a tó gba Yorùbá Nation gan. Àwọn kọ́kọ́ tó jẹ́ pé ó di dandan ká ṣe wọn. Ètò ààbò ó di dandan. Tálà tá a bá lè rìn káàkiri tí ò sí wàhálà, ìrọ̀rùn máa wà nígbà tá a bá gba Yorùbá Nation. Ìkejì, àwọn èèyàn á nídìí oúnjẹ. A nídìí oúnjẹ. Tó tí ààbò bá wà, àwọn olóko á lè lọ sóko. Àwọn èèyàn á lè ṣe, wọ́n á lè dáko. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ á wà yanturu. Nítorí pé nígbà tó àwọn èèyàn sọ pé ẹ̀wọ̀n ní wọn ò declare pé ká bọ́ síta ká máa jà, ẹ̀ kàn ṣe gbogbo ẹ̀. Ṣé ẹni tí okun inú oúnjẹ ò sí inú ẹ̀, ṣé tó bá bọ́ta, ṣé kò ní wọlé padà? Ṣùgbọ́n gbogbo nǹkan tó yẹ kí a kọ́kọ́ ṣe, precept upon precept bí wọ́n máa ń pè ní ìdókè ní ìgbésẹ̀ ṣísẹ̀ntẹ̀lé. Gbogbo ẹ̀ náà ni ètò tí wọ́n ń ṣe yìí. Tó bó ṣe yẹ kó wà náà nìyẹn. Nígbà tí wọ́n bá ti tí ààbò bá wà, tí a lè lọ sí oko lọ dáko, tí oúnjẹ pọ̀ yanturu.
Àgbọ́yé mà. Àgbọ́yé.
Èmi dẹ̀ mọ̀ pé ní before 2027, kò sí nǹkan tó ní kò possible. Kí ló dé?
Ìyẹn mo fẹ́ gbọ́. So kò sí nǹkan tó ní kò possible.
Kò sí nǹkan tó
Ẹ bọ̀ even pẹ̀lú tó bá sọ lánàá pé àwọn mo ní pẹ̀lú, ẹ má bínú mọ́ mi, pẹ̀lú kan tí ọba wa sọ lánàá pé àwọn fẹ́ yẹ Tinubu 2027 o, èyí dẹ̀ sì sọ pé kò sí kankan tó ní kí Yorùbá Nation náà kó má wáyé.
Ẹ kí lẹ expect wọn kí wọ́n sọ? Ẹ